Ní gòkè àjà, ojú tó lé tó kó ọdẹ ò dúró. Tó bá mọ̀ tọ́jú, rántí ẹni mọ̀ wá ó máa sàsùn para. Olóńgbò ńlá, ẹran àgbà, ológìní dé. Jàgùdà bàbá olè alọ́kó lóhùn kígbe. Ẹni tá à ń rí là mọ́ lójú, olè ńlá dé. Ẹni lẹ́rù tó pọ̀ kó wá bí kẹ́rù ẹ̀ sí o. Bólógìní dé, àtẹrù àtẹrù ohun ìtàn ni. Olóńgbò, ológìní gòkè àjà, ojú tó lé tó kó ọdẹ ò dúró. Tó bá mọ̀ tọ́jú, rántí ẹni mọ̀ wá ó máa sàsùn para. Olóńgbò ńlá, ẹran àgbà, ológìní dé. Àlómi tí ó pọ̀ là ń rẹ́ lásì òye. Olè kéékèèké là ń pariwo wípé olè máa wọlé. Ológìní wọlé ọkọ ìyá ìyá rẹ̀ ni. Ẹran àgbàlódé, kẹ́nikẹ́ni máa máa pariwo. Olóńgbò, ológìní gòkè àjà, ojú tó lé tó kó ọdẹ ò dúró. Tó bá mọ̀ tọ́jú, rántí ẹni mọ̀ wá ó máa sàsùn para. Olóńgbò ńlá, ẹran àgbà, ológìní dé. Olóńgbò, ológìní gòkè àjà, ojú tó lé tó kó ọdẹ ò dúró. Tó bá mọ̀ tọ́jú, rántí ẹni mọ̀ wá ó máa sàsùn para.
Rárá rárá o, má bà mí bẹ̀ wọ́n o, nítorí ẹni tó bá ní ká má lọ, òun là ní dé bá. Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pàkúrò ojú ọ̀nà. Adigunjalè ní mí, mi ò dẹ̀ fi bò. Má bà mí bẹ̀ wọ́n, mo tó já ara mi gbé. Má má bẹ́ẹ̀ sọ̀rọ̀ létà. Ta ló ń jẹun tájá ń jù?
Olóńgbò, ológìní gòkè àjà, ojú tó lé tó kó ọdẹ ò dúró. Tó bá mọ̀ tọ́jú, rántí ẹni mọ̀ wá ó máa sàsùn para. Olóńgbò ńlá, ẹran àgbà, ológìní dé. Jàgùdà bàbá olè alọ́kó lóhùn kígbe. Ẹni tá à ń rí là mọ́ lójú.
Ẹ rọra o.
Olè ńlá dé.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ọgbọ́n inú. Àmọ́ ṣá, níwọ̀ntúnwọ̀nsì, ẹ rọra fọgbọ́n ṣe é.
Kúrò níbẹ̀ jọ.
Báwo ló tiẹ̀ ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn náà? Èmi àti ẹ a jọ lọ síbì kan lánàá. O dẹ̀ fi mí sílẹ̀ ńbẹ̀, o kúrò ńbẹ̀. Mo tún pe aago ẹ títí o ò gbé. Mo dúró síwájú ilé yín, mo béèrè ẹ, wọ́n ló sì ń lé. Ara dẹ̀ fún mi pò wà nù ilé, o wá gbẹ̀ǹkùlé jáde. Mo wá ń pè ẹ́, o ò dá mi lóhùn.
Mo ṣe máa dáhùn, mo ṣe máa dá ẹ lóhùn? Ìgbà tèmi àti ẹ jáde lọ bìkan lánàá, tó wá fi mí lẹ̀ síbẹ̀ for almost one hour ló fi mí lẹ̀ síbẹ̀. Ṣé wọ́n gbọ́mọ̀ gbà tí mo kúrò ńbẹ̀? Ṣé mo gbà tí mo kúrò?
Má bínú, má bínú, má bínú sí mi. Fault mi ni. Meanwhile, ìwọ gan mọ bó ṣe ń lọ.
Máa ṣe náà nìyẹn, onírànú aṣẹ́wó ṣì.
Má bínú. Gbogbo bó ṣe ń lọ ni mo rí ẹ, mò ń pè ẹ́, ò dá mi lóhùn. Ẹ má bínú sí mi. Ìwọ, mo send voice note, gbogbo bí daddy ṣe sọ fún mi pé kí n máa lọ sí UK. Mo ń plan mo ṣe máa rí owó èmi àti ẹ. Ó yẹ kó mọ̀. Yé! Kí ló ṣe? Ẹ gbà mí, báwo èdè bíbà yìí? Yé, yé! Yé!
Láyé mi.
Ẹ ló jà rẹ̀.
Alpha.
Epa!
Àwọn
Really?
Ẹ pàtẹ ọjà kẹlẹ̀. Àwọn ọmọ tó jọ ọmọ lọ. Ọmọ tébù làwọn Eva.
Lábìjọ. Ẹlẹ.
Báwo wèrè ṣá?
Kí ló ń ṣe olówó àná?
Ó dẹ̀ ń ṣoríire. Èmi ló lówó àná. Máa wèrè ṣá. Èmi ló gbọ́dọ̀ lówó àná.
Tẹ́lẹ̀ lóhùn ni. Kò ń ṣẹjọ́ ẹ̀, ṣèbí mílì ni. Mílì ló sọ pé ó ti gbowó tẹ́lẹ̀, ò gbowó mọ́.
Mílì.
Mílì, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ ẹ́ bí? Ṣáà wá ṣeré ni. Ọ̀gá, ìgbà tó ń kó abọ̀, ó ní big house kan ló fẹ́ wá ṣayé fáwa. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló táwọn lè ṣe bí wèrè náà? Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, ah, wetin dey sup?
Millie, Millie, you brought us here now. Do something about everything and let's get out of here. Ẹ̀dẹ̀ máa wà fún onírúgbọ̀n, àfa ìyàwó, kí ló ṣẹlẹ̀?
Èmi náà fa ìyàwó. Má parọ́ sìgá lójú ẹ̀. Ìyàwó ẹni.
Ọ̀gá mi ẹ̀ lẹ̀.
Ẹjọ́ ìlọ́lá ẹ ti fọ́ o. Ẹ ti fọ́, èmi mo mú ìwá síbí bá ẹ fọkàn balẹ̀ náà.
Jẹ́ kọ́ mọ̀.
Àwọn boys tẹ̀mí ìgbẹ́ má lọ fojú tẹ́ńbẹ́lú wọ o. Owó wà lọ́wọ́ wọn.
Ṣé ó tọ́? Àwọn ẹbí náà. Ṣé ó tọ́?
Ẹ̀yin girls, alpha alpha, ìyá yín padà ẹ padà kó ṣe léde ta. Ìwọ ṣé mo sọ fẹ́ kó sọ fẹ́ kókó comport irú kí lélẹ́yìn náà alpha.
Má jẹ́ kó calm down jàre. Olóhùn làwọn babes náà. Kí lè yí idiot kó máa kì í lólówó àná. Ọ̀parun iná ọ̀parun pé mi láfa yahoo.
Ó ṣì ìgbà lọ kórùngbọ̀n èdè rẹ̀.
Ẹ jáde mẹ́. Imagine.
Fáyàwó ni ẹ.
Shut up! Ta ló pè lólówó àná nù?
Idiot yìí ni.
O tún sọ̀rọ̀. How dare you láti máa pe ọ̀rẹ́ mi pàdé tèmi ní olówó àná? Ṣé tọ́rẹ́ mi bá tẹ̀wájú olówó àná? Ṣé irú ìwọ ìlú ẹ kó máa sọ pé olówó àná lọ́rẹ́ mi?
Mistake ni, ó dẹ̀ ti tán.
Shut up!
Na because na you.
Ok, fún nǹkan tó wá ṣe yẹn, máa fi yí ẹ pé wọ́n ń ṣe irú ẹ̀ mọ́.
Yeah.
Be cash.
Ẹ́ torí mo pè lólówó àná, ẹ ṣe kúrò tó lè kàn kó kí n ṣe olówó àná. Olówó ìjẹrin, olówó ìjẹta, òun ni ẹ. Ah, ẹ gbàgbá kí n ṣe parí.
Be cash.
Farabalẹ̀, farabalẹ̀. Ìjọba lè bá mi ṣeré dáadáa nù yín, máa fún 2K.
Be cash.
$2,000 ló ń sọ o.
Mi ò wá síbí láti wá pa ẹnikẹ́ni. Mi ò wá síbí láti wá pa yín lára. Ológìní ni mí, adigunjalè sì ni mí. Bí n bá wà lórí àjà, ojú mi á tólé, á tóko, oúnjẹ mi bẹ níbí báyìí. Mo wá jà yín lólè ni.
Àlàyé, calm down bàbá. Ọjọ́ wà lórí street ni 44 minus 4 tí máa jẹ́jọ́ mọ̀ pé 40 ni. Ó lè ń jara wọn lórí bàbá jọ ń pawó ni. The only thing tí ó sì lára bí mo ṣe wà ní ohun ní gbogbo nǹkan tó kó sí i àti pé bó ṣe ń appear tó ń disappear. Mo yàn pé kí tó kúrò bí báyìí, ó máa já mi tán. Ah, ó máa jẹ́ mi tán bàbá.
Ẹ dákẹ́. Gbogbo owó tó bá wà lọ́wọ́ yín, ẹ dá sílẹ̀. Ìwọ, ẹ dákẹ́. Ìwọ, ó yá dìde. Kò nìṣó níbi tí owó ẹ wà gangan.
Mo rìn títí, mo délé ọgbọ́n. Mo rìnà títí, mo délé àgbàlá òye. Ọmọ ayé ni mí, ikú ò lè rí mi gbéṣe. Ọmọ ọ̀run ni mí, mo ti tilẹ̀kùn àti rèwàlẹ̀ àṣà. Ojú tó rí mi lẹ́nìí kó lọ fewúrẹ́ ṣẹbọ. Ojú tó rí mi lánàá kò lè dá àkẹ́yìn sí mi mọ̀. Mo múra, mo mú jẹ, làparò ń ké, ológì ní èsè, ológì ní èsè, ológì ní èsè. Èmi dológì ní èsè, gọ̀lọ̀ ní máa rìn.
Ọlọ́run. Irú àlá wo tún rèé ní gbogbo ìgbà? Títí gbogbo bàbá yìí, irú kàyéfì wo leléyìí? Ha! Ha! 40 million naira. 40 million naira. Ibo mo ti kó torí Ọlọ́run? 40 million naira. Ibo mo ti rí?
Baby, kí ló ṣẹlẹ̀?
Má worry ntẹ̀. Go back to bed.
Pé kí n má worry now. Kí ló dé? Mo ń gbọ́ tó ń fọwọ́ gbá bed. Kí ló ṣẹlẹ̀?
Àwọn partners mi ní Germany, tá jọ ní deal kan ni.
Lóru ọ̀gànjọ́ yìí. Ẹ́, báwo ló ṣe ń disturb ara ẹ tó tó yìí tó sùn? You know what? O ní láti go back to sleep because o ní láti take it easy now. Wàá sort ara ẹ tó bá dàárọ̀ ọ̀la. Eh?
Okay, don't worry. Just go back to bed. Má sùn.
Olè kéékèèké là ń pariwo wípé olè máa wọlé. Ológìní wọlé ọkọ ìyá ìyá rẹ̀ ni.
Millie! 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 I'm asking you for the last time. Ta ló gbówó mi níbi tí mo gbówó mi sí?
Ọ̀gá yẹn rọjú jàre, which kind of decision be that one? Ṣé mo gbówó ẹ̀ ni? Mo ní mi gbówó ẹ̀.
Èwo ló ṣì gan? Èwo ni gan? Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀? Kí ni gan? Àwọn ọ̀dẹ̀ wọ́wọ́ ẹ̀ lọ síwájú. Tó bá wọ́wọ́ ẹ̀ lọ inú yàrá kó wọ́wọ́ ẹ̀, àwọn òṣàlẹ̀ ní tiẹ̀ mọ́ tèmi, èwo ló ṣì. Ọ̀gá gbàgbára lẹ̀ kó fòṣì.
Ṣé mi ló ń bá tó ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Èmi ló bá ń gbé mi lè náwó títí ẹ̀kọ́ títí.
Ẹ sọ fẹ́ náà mi ni.
Alaye ṣé ẹ tó wọ ẹ̀sọ́ kó má wọ ẹ̀ ní àbí ṣíìtì wo lẹ tẹ̀ ń sọ gan, ṣé bẹ́ẹ̀ yẹn ìjìnlẹ̀ wà lé.
Tó bá wọ́wọ́ ẹ̀ kó wa lọ mọ́ṣúárì, àbí òun lẹ́jọ́ wèrè.
Ṣé mi ló bá ń ké wọn lọ sọ́ra yà? Èmi ló ń bá Emily, ẹni tí ọwọ́ ẹ̀ mọ́ náà mẹ́ẹ̀ta, òun ni laptop tó dájọ́ jáde ni, àjọ wà ń bí ẹ̀mí àdẹ̀jọ́ wọlé.
Ẹ̀yin méjì ló wà lé, ẹ̀yin méjì máa provide owó mi.
Ọ̀gá bẹ́ẹ̀ ni kúrò lọ́rọ̀ òṣì tó ń sọ jàre.
Bóyá owó ẹ̀ lọ ṣàpọ̀n, ṣàpọ̀n ló ti máa rí, èwo nira nígbà wo nìyẹn bẹ̀rẹ̀.
Èmi ló bá ń ké mi wọ́n lọ sí.
Sọ fẹ́ nà mí ni.
Ṣé mi ló bá ń ké Ìwọ mílíọ̀nù.
Sọ fẹ́ nà mí.
Ibi tó bá yìí kọ́ owó ẹ̀
Laptop ó sojú ẹ̀. Ókè tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ mí náà, àbá. Big Cash ló ń bá yín fọ́. Big Cash ló ń bá yín sọ̀rọ̀. Ọjọ́ tí wọ́n celebrate kí mo pé 13 years. Ọjọ́ kejì ẹ̀ ni mo bẹ̀rẹ̀ yahoo. Ìyálà ìyá yín sì ń gbowó oúnjẹ lé.
Àbá padà.
Ẹ̀ ṣé mi lè gbá fún?
Padà kó àwọn lọ sí.
Èmi lè gbá fún Ẹni mi máa gbó bí ajá kúnnú lu.
Ọ̀gá gbàgbé wọn bá kọ bí adìyẹ.
Èmi àbí?
Dandan kí ni? Èwo ló ṣe orí burúkú gan? Pẹ̀lú àgbà ló bẹ́ẹ̀ ni wọ́n ló mú Sẹ́yìn tí ó wẹ̀ ní àbúrò ẹ̀ fún ṣàyẹ̀wò.
wọ́n sì tẹ́lẹ̀.
Nǹkan tí mo wá wá sí ìbàyẹn fún yín sìn pé kẹ́ fún mi ní nǹkan kan tí mo lè lò tí mo lè fi pa àwọn méjèèjì. Ṣe mo rí wọn yẹn, inú wọn bí mi gan. Ṣó ti yẹn sìn, mo fẹ́ kẹ́ fún mi ní nǹkan tí màá fi pa wọn, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ní sùúrù.
Màmá, ọ̀rọ̀ sùúrù kọ́ o. Táìpẹ́ wà ń bẹ̀ ni ọ̀rọ̀ yẹn gbóná jù báyìí lọ náà. Wọ́n jí big cash lówó, wọ́n dẹ̀ tún pariwo mọ́. Ah, àwọn olè lásán lásán yẹn. Kò sí nǹkan tó ń fojú ẹ̀rí inú ilé náà. Wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo yẹn kíní kan, àwọn kan láwọn mówó ni kíní kan táwọn bá mú kọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀. Kò make sense now.
Ọ̀dà, ńgbà ẹ ti dé bí òun ń tán rí lọ́bẹ̀ tán fi wá ro ọwọ́ á béèrè.
Ah, sí à ń pariwo. Ẹlẹ́fẹ́ jẹja. Mo gbárọ̀ gidigba fún yín. Ẹlẹ́fẹ́ jẹran. Mo gbórí erin ńlá fún yín. Alátùpà, ẹ̀tàn náà òde.
Ah! Màmá, ṣé kò sí?
Ó sí ọmọ rí rẹ̀ bọ́ sọnù. Ohun tí mò ń rí níbí, ológìnní, òun ló gbé yín lówó.
Cat.
Káàtì gan náà ni. Ṣé wàá rólógìnní? Àtèmi àti bàbá ńlá kù bá bẹ́ẹ̀ nìkankan. A lè rídìí rẹ̀ o. Ní kúkúrú, ṣé ẹ fẹ́ gbọ́? Atẹ́gùn ló gbé yín lówó.
Bọ̀ màmá, nǹkan tẹ̀ ń sọ yìí ó ń ya èmi lẹ́nu o. Àbẹ́yìn kọ́ ni kí n gbà tì ní màmá, ẹni tó yẹ pé tí máa wá sí báyìí báyìí, tí bá ti fún mi níṣẹ́ yẹn báyìí, tí máa ti là mọ́ wọn báyìí, wọ́n máa kówó wá ni.
Lọ́wọ́ kan.
Ìtẹ̀sí fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo mọ nǹkan tó bá dé. Kí ló wá ń ṣẹlẹ̀ tẹ́ wá lọ ń fọ́ fún ológìní kan bákan?
Kódà ìǹfọ́ nìkan mọ́rún.
Màmá.
Ọmọ ẹja nu ń bẹ̀ o, kò sọ́nà ń bẹ̀. Bí káàsì ó tiẹ̀ ti ní tí mo fẹ́ sọ fún ọ tipẹ́. Mo lálàá kan mọ́jú nínú àlá ọ̀hún. Ṣé ẹ rí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí? Mo fẹ́ kẹ́ ẹ yẹra fún díẹ̀.
Mi understand.
Ọ̀họ́ kí ni? Ṣé Yorùbá tí mo sọ ni òye ọ ni? A ní ẹ yẹra fún iṣẹ́ tẹ̀ ń ṣe díẹ̀. Sọ́ọ̀rí, ó ní nǹkan kan tí mo rí sí gbogbo yín ni o. Mo rí i pé wọ́n gbé yín sókè, ẹsẹ̀ yín ò balẹ̀, wọ́n wá ń dáná sí yín lábẹ́. Ṣé ẹ mọ̀ túmọ̀ rẹ̀? Ṣé ẹ rí? Bẹ́ẹ̀ bá gbìyànjú àti tún ṣiṣẹ́ yìí, omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Ṣé ẹ sì mọ̀ túmọ̀ rẹ̀? Ikú ni o.
Ah, màmá.
Ah, kí ni?
Ọ̀tọ̀ ni nǹkan tá a bá wa. Tó ní nǹkan tí màmá tún gbélé wa lọ́wọ́.
Ha! Wọ́n jí mi lówó gbé. Màmá tún fún mi ní suspension.
Adébárí, I'm coming. All right, see you soon. Okay.
Kọ́láwọlé.
My dear.
Má sọ fún mi wípé o fẹ́ kúrò nílé, ìfẹ́ máa lọ síbi kan.
Interview tí mo sọ fún yẹn, òun ni o. Initially 12 noon ní agreement wa pé a máa ṣe interview yẹn, but now Adébárí ni mo bá sọ̀rọ̀ kó tó wọlé. Wọ́n ti shift ẹ̀ wá sí 10 a.m. báyìí nísìnyí.
Ọkọ mi, it is not possible for you to be on your way kankan. Yes, that's it. Oúnjẹ tí wọ́n sì ta ló fẹ́ jẹ.
Mo ṣe sọ fún ẹ ní kí ni mo fẹ́ ṣe nípa interview.
Ṣé o ti jẹ́ kí n sọ fún ẹ? Ọlọ́run jẹ́ kí mi rò kàlá kó bá wọn. Ìjọba mi mọ̀ pé ibi tó ń lọ yìí sí òní jẹun tí lè máa fi tó máa fi padà wálé òní.
Okay.
You can't see that to me.
Mo ti ń late bí mo ṣe wá.
Kọ́láwọlé, it is not possible.
I need to be on my way right now. Bó tó bá jẹ́ pé torí oúnjẹ ni, pé kí n jẹun kí n tó kúrò lé, kò sí problem.
You need to be on your way. Ṣáà jẹun kó tó kúrò lé fèmí, mo ti sọ fún ẹ. Ah, ilé ilé ni.
Pass
Kí ọmọ condition tó wà, èmi fẹ́ sáré fún Péjú ní owó nísàlẹ̀.
Ṣáà ṣe kíá.
Mo ṣáà máa fún ìgbó yìí. Máa jẹun oúnjẹ mo sọ fún ẹ.
Hello, Johnson. How are you? I'm very, very sorry. Meeting yẹn ò ní lè hold. I need láti reschedule. Yes, please. Mo ní urgent interview kan tí mo ní láti attend sí right away.
Báyìí sà, ọ̀gá mi, ikú ò ní pa yín, àrùn ní ṣe é sàpèlú ìlú náà.
Bẹ́ẹ̀ tí ń rí. Ṣé o sì o?
Sorry sir, ẹ má bínú pa àlá tí mo fẹ́ sọ yìí ni sir.
Mo gbọ́.
Ok sir, mo lálàá pé àwọn kan ń lé yín ni sir, wọ́n ṣà ń lépa yín, ẹ wá ń sáré lọ. Ẹ̀yin ń sáré lọ, àwọn náà wá ń lé yín, wá ń lé yín gan, ẹ wá ń sáré lọ gan, ẹ wá ń sáré lọ gan. Ó ṣàpọ̀. So bẹ́ẹ̀ ṣe wá débì kan, ìkan lára àwọn tó ń lé yín yẹn, ó kàn fàbọn yọ ni, ó kàn fẹ́ yìnbọn fún yín ni. Ara yín wá ya, yín wá já gan. So ìkan lára àwọn tí wọ́n lé yín yẹn náà, ó kàn dúró síwájú yín báyìí ni, ó kàn ṣe ẹ má yìn, ẹ má yìn, ẹ má yìn, ẹ má yìn. Ah, ìkan ẹni tó wá yìnbọn yẹn, Kò fa ìbọn yẹn báyìí ni ó kàn yín ní pa. Ẹni tó wá wà níwájú yẹn ni ìbọn yẹn wá bá mi wá mọ̀ bóyá ó kú àbí kò kú sà.
Ìgbà tí wọ́n wá lálàá tó jí, kí ló ṣe?
Ẹ̀rù ń bà mí ni wọ́n ń gbọ̀n.
Sórí next time téèyàn bá lálàá báyìí, nǹkan téèyàn máa ń ṣe ni pé èèyàn á gbàdúrà. Ṣó ti gbọ́? So tó bá ti jí, wàá gbàdúrà.
Àǹtí alálà, kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ ètò ẹ pé tí àyè kékeré bá ti gbà yẹn máa máa ṣe yamayama ní báyìí? Ó lá àlá ọ, kí ló ń sọ lẹ́nu náà? Ó wá ní wàá bá mi kó wá sọ fún mi. Ó wá jẹ́ pé ọkọ mi ló ń dá dúró ló ń sọ fún. Ó tún wá lórí láyò ń sọ, máa yìn, máa yìn, máa yìn, ó tàyà síwájú àbí àyà tí ò sí ń bẹ̀. Àbọ̀ abáni ti sè ẹ́. Darling, ìgbà tó mọ̀ wípé o máa rírù àyè báyìí láti fi dúró fi bá rú ọmọ yìí máa sọ̀rọ̀, ó ṣe wá mú ẹ̀yẹn kó fi jẹun ní ilé. Èmi gbóúnjẹ fún oníkòsáyé kó ń lọ síbi iṣẹ́. Now look at it, ó ń bọ́ ọmọ yìí sọ̀rọ̀. Ṣé ẹ padà kẹ́ lọ jẹun yín?
My dear, I'm already late, okay?
Time ti wà.
Tí n bá dé, màá máa jẹ gbogbo oúnjẹ tó bá fẹ́ kí n jẹ, ṣùgbọ́n.
Ṣá mi ṣọ̀pọ̀ jẹun bí iṣẹ́ torí ìta gbé fi hàn ó jẹ́ mi ṣọ̀pọ̀ jẹun o, baby. All right, darling.
Ẹ kú dédé àsìkò yìí ní ibi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Orúkọ mi ò yí padà, Oyèkànmí ọmọ Adékọ́lá òun lèmi ń jẹ́. Àwọn èèyàn tún máa pè mí ní Adejet. Ǹjẹ́ ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé gidi gan, olóòtú.
Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún àwọn èèyàn wa tí wọ́n ń wò yín?
Orúkọ tèmi ni Akọ́láwọlé Ọmọgbóyèga. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ẹ ṣeun púpọ̀ púpọ̀, àlejò wa. Àlejò wa, àwọn èèyàn máa ń sọ wípé ọ̀dọ́, kí ọ̀dọ́ tó lè gòkè àgbà, kí ọ̀dọ́ tó lè rí jájẹ, kí ọ̀dọ́ tó lè tọwọ́ bọ àpò kó dẹ̀ mú owó gidi jáde, wọ́n ní ó máa ń nira, àfi tí irú ọ̀dọ́ bẹ́ẹ̀ tó bá tẹ̀ ń dì í. Ẹ àlejò wa, kí ni ìgbàgbọ́ tiyín lórí ọ̀rọ̀ yìí?
Ah, olóòtú, èmi gẹ́gẹ́ bí ẹnìkan lẹ́ẹ̀kan sí, mi ò nígbàgbọ́ nínú pé à ń tẹ́ǹdì fún ọmọkùnrin láti lè níláárí, láti lè bọ́ ẹbí àti ara. Kí n fi ara mi ṣe àpẹẹrẹ, ìgbà tí mo máa bẹ̀rẹ̀, èmi fúnra mi ń ṣe ẹni tó nígbàgbọ́ náà gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ọ̀rẹ́ mi kan ni Ọlọ́run lò fún mi tí mo lè sọ pé mo fi dé ibi tí mo wà lọ́jọ́ tòní. Inú mi dẹ̀ máa ń dùn gidi gan wípé mi kì í ṣe ẹni tí ó ń sá fún iṣẹ́. Ọmọkùnrin tó jáfáfá ni mí, tó dẹ̀ mọ iṣẹ́ ẹ̀ níṣẹ́. So as a matter of fact, kò ń ṣe ohun tó ń buyì kúni àbí ohun tí èèyàn lè sọ pé ó lè pẹ́, because irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń pẹ́ nígbà tó ń ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn máa ń sọ wípé ìbùkún Ọlọ́run lè múni là láì fi làálàá kún.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àlejò wa yìí.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni. Ah, ah. Ṣé bẹ́ẹ̀ lówó bọ̀bọ̀ ètò àpọ̀ tó bẹ́ẹ̀ ni? Ah, ah. Ó ga ọ. Ṣẹ́gì alfa bàbá ńkọ́? Bàbá wà nílé, bàbá wà nílé.
Àfà, èwo ló ń ṣe?
Wo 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 wo, ó tiẹ̀ mọ̀ kán tó ń bá fún mi, bọ̀bọ̀ tó ń ṣò látàárọ̀ yìí, wọ́n kàn ń kára mọ́ ẹ ní o, wọ́n ló lówó lọ́wọ́ gan.
Bọ̀bọ́ yìí náà.
Ẹ bọ̀bọ̀ yìí náà.
Ẹ ṣe gan, àlejò wa. Kólẹ̀ soap, gbogbo àwọn èèyàn ló mọ̀ pátápátá wípé ẹ̀yin ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí. A fẹ́ kí ẹ sọ fún wa, báwo ni Kólẹ̀ soap, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Lákọ̀ọ́kọ́, mo fẹ́ fi àǹfààní yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi mí ṣe olùdarí ilé-iṣẹ́ tó tóbi báyìí.
Níbo ni? Mo ti rán àwọn boys mẹ́rin lọ síbẹ̀. Wọ́n máa gbà ní, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n máa gbà ní. Ẹni tó bá ní kí la máa ṣe, irú wọn la máa ṣe hàn. Mi ti sọ fún tẹ́lẹ̀, máa gbà lọ́wọ́ ẹ̀ ni. Bóyá máa jẹ́ nìyẹn o. Èyí tó bá mọ̀ pé kú òun ti yá kíákíá, kó dùbò wọn. Ẹ̀ máa ń gbọ́nà ní bá dùbò olórí ìṣà o, àwòwò àwòwò.
Mo wà nínú ilé ìwẹ̀, èyí tí àwọn olóyìnbó ń pè ní bathroom. Ibẹ̀ ni mo wà tí mò ń wẹ̀ lọ́wọ́ ni mo wá ń rò lọ́kàn wípé, ah, Èèyàn kan ló ṣe ọṣẹ èyí tí mò ń lò lọ́wọ́lọ́wọ́ yìí láti fi fọ ìdọ̀tí ara mi dànù. Ibẹ̀ náà ni mo ti ní ìpinnu wípé tí Ọlọ́run bá gbé mi ga nílé ayé, pé ó máa wùn mí tọkàntọkàn láti lè ní ilé iṣẹ́ irú bẹ́ẹ̀ láti lè máa ṣe ọṣẹ láti fi fọ ìdọ̀tí ara àwọn èèyàn dànù.
Mo gbé fún yín.
Mo rò bẹ́lá jáde rárá lé ni.
Ìpinnu tiẹ̀ nìyẹn, èrò tèmi nìyẹn, ó yàtọ̀ sọ́gà wa náà. Gbogbo èrò yìí yàtọ̀ sí ti number one o. Number one tó jẹ́ bàbá ńlá kú bàbá gbogbo wa, àṣeyẹ wù lọ lọ́wọ́n ọba. Ṣé o mọ̀ pé òní mo fi wá jọ ni? Ẹni tó bá ní kí n bìwó máa bìwó, ẹni tó bá ní kí n gé lulẹ̀ máa gé lulẹ̀. Wọ́n bí à ń jáde, a fẹ́ lọ ṣeré ọwọ́ ládùúgbò kan bẹ̀rẹ̀. Mo ti ní káwọn boys tó wà ní kìtàn kan join wa níbẹ̀.
Kò sí wàhálà, bàbá.
Ok.
Bọ́ bàbá, ọ̀rọ̀ bọ̀bọ̀ tí mò ń wò ní tẹlifíṣàn látàárọ̀ yìí, ọ̀rọ̀ ẹ̀ ń bá fún mi gan ni o. Wọ́n máa ń kára mọ́ ẹ̀ gan, wọ́n ló lówó lọ́wọ́ gan ni o.
Ọwọ́ ò ní.
Bọ̀bọ̀ yìí náà, bọ̀bọ̀ tó ń ṣò yìí ni.
Tani? Kì í ṣe bọ̀bọ̀ ẹlẹ́nu jámajàmá tá a jọ lọ yunifásitì kan nìyí?
Bàbá ẹ̀ mọ́ ni.
Wèrè yìí máa ń dákúdájí ni. Gbàtà wà ní school máa ń dákúdájí ni. Mi sínú ẹ̀ ò ẹ̀gbọ́n ẹ̀ mo dẹ̀ jẹ́. Ha! Ó lówó gan.
Ó lówó gan ni o.
Níjẹ́ orúkọ ẹ̀ náà wọ́n ń pè ní kọ́.
Kọ́láwọlé náà porúkọ ẹ̀, bàbá. Kọ́láwọlé ni.
Kí ni sọ́ni ẹ̀mẹ́ yẹn náà?
Wọ́n sì máa ṣú ẹ̀, mi ò mọ sọ́ni mẹ́ bàbá.
Ọ̀rọ̀ tí mọ́.
Mi ò rántí o.
Kò sí wàhálà. Ṣé olówó tí wàá lówó gan?
Wọ́n ló lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀ ni o, bàbá. Bẹ́ẹ̀ ni o.
Ọmọ tí ń wojú ọ̀dà kó fẹ́ fáìn náà báyìí, wòran wọ́rùn wọ́rùn. Àwọn parí ẹ̀ bóyá kíkí. Wo bí pa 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 tẹlifíṣàn
ẹ̀. Kò sí wàhálà.
Bá máa wádìí ẹ̀. Wo bí. Wádìí ẹ̀ fún mi.
Kò sí wàhálà, bàbá.
Sexy.
Bàbá.
We are going out now.
Kò sí wàhálà, bàbá.
Okay?
Yes, bàbá.
Ọ̀bọ̀.
Ó gbọ́n nǹkan tó bá sọ ni, wọ́n ní kí n wádìí ẹ̀. Peter. Ó yẹ.
Ah, leader, ẹ wò, ẹ kàn fáwa ní 20 minutes. Iwájú wọn la wà báyìí báyìí mo ṣe bá yín sọ̀rọ̀. Ṣe láàrin 20 minutes gbogbo ẹ̀ máa níyànjú. Ṣe ẹ̀yẹ fọkànbalẹ̀, ẹ̀ ṣe fáwa ní 20 minutes yẹn, a wà níwájú mo ṣe bá yín sọ̀rọ̀. Ṣe ẹ àwọn tó padà pè yín. All right, sir.
Kò lè níyànjú. Yes. Mo ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá sí ọ́fíìsì mi. I'm very much grateful for that. But if we look at the offer tẹ́ fẹ́ wá fi fún mi pé kí n wá ṣe òṣèlú, bí mo ṣe wà yìí, mo wà okay gan. I'm very well to do. I mean, mo wà alright. Mo ní businesses here and there tó dẹ̀ ń prosper and all those things. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé kí n wá fi gbogbo business yẹn lẹ̀ kí n wá join òṣèlú ni? Because mo wà comfortable, kọ́rọ̀ mi má dàbí ẹni tó yó tán tó wá ń wá bẹ́kùnbẹ́kùn.
Kò rí bẹ́ẹ̀, honourable, rí bẹ́ẹ̀. Ṣe understand? Ṣe rí, ó kàn dàbí ẹni tí wọ́n wá gbé nǹkan rẹ̀ bá ní tí ó nù ò gbà. Opportunity ni. A lot of people ló wà nù party tí wọ́n fún wọn, tá a fi rò pé ẹ̀yin lè deserve ẹ̀kú ká fún yín. Ọ̀pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa ń fowó ránṣẹ́ sí wa. Ẹ̀kọ̀ọ̀kan lẹ́yìn fowó ránṣẹ́. So mo dẹ̀ rò pé ó yẹ kẹ́ gbà á ni, ẹ má miss opportunity yìí.
Ẹ wo ẹdẹ nìyẹn, olóṣèlú pẹ̀lẹ́nu dídùn. Ṣé businesses tí mò ń ṣe tí mò ń rí tọ́rọ́ kọ́bọ̀, òun ní kí n wá kó gbogbo owó ẹ̀ kí n kó lórí politics? Àbẹ́ni nídìí owó.
Honourable, owó ni kẹ̀kẹ́ yìí rere.
Tẹ̀tẹ̀ kòkó yín ti lómi ilẹ̀ kójò tó rọ̀, honourable.
Mọ́tara, kí lọ̀gá sọ? Ah, ó dàbí ní pọ́n busy pẹ̀lú àwọn people tó wà nílé ìgbìmọ̀. So, wọn ò really attend sí mi wọn dáadáa. I have to go back.
Oh, padà lọ rí wọn. Oh, okay. All right.
Okay, you're nice. Don't worry, I will see what I can do about it. Okay, you can have them.
Thank you.
Thank you very much.
Sister, please, ẹ tún bá mi pè wọ́n so that you know that I'm here.
Ẹ má worry, ẹ má worry. Tó bá ti dé department ẹ̀, Ó máa dọ́dọ̀ mi bí báyìí. So ẹ ṣe sùúrù.
Aunty, mo lè ti níṣẹ́ tẹ́fẹ́ fún yàn tẹ́yìn aṣọ òkè.
Jọ, kí ni kí n sọ?
Ìwọ ṣá.
How are you?
I'm fine, sir.
How you doing?
Doing well.
Oh, yes. Boy ni mò ń béèrè. Boy.
Bàbá.
Eh?
Òun náà rí bí.
Ah ah! Olórí làǹkan ire. Wojú yẹn. Ó ti wá lẹ́ran ní gbogbo bí ẹ̀kẹ́ ìwòran náà.
Ẹ take it easy, sir.
Kí ló ṣe ẹ́? Boy mi ni now. Nígbà tá a wà ní school, I mean in university days. Boy mi ni ó kéré gbọ̀ngbà ẹ̀ kò tí ẹ̀ wọ́ èèyàn ṣe fojú di o. Bọ́bá yóò lára kò ní nǹkan kan, ó kàn mọ̀ wọ́n kìdá orí ni wá dúdú bí wèrè. Àwọn kò tiẹ̀ tí wàá níṣan lórí báyìí, wọ́n ti wá lóhùn tí ó ti wá lówó. Mo kàn ń wo interview kan nínú àwọn boys yẹn náà ti ló mọ lóhùn. Ọmọ mi ní ìyẹn ò boy. Ó ń dà.
No, sir, ẹ máa ní láti ṣe sùúrù kẹ́ jókòó because wọ́n busy lọ́wọ́ báyìí.
Ṣó já wèrè ni? Orí ẹ̀ dàrú ni.
Mr. Man, take it easy now.
Àbórí ẹ̀ dàrú ni. Kó tó ṣojú dúdú bí ehoro. Ó ṣẹyinjú bí èpìyà, ó ṣẹ̀kẹ́ lọ́tọ̀ọ̀tọ̀ bí ṣegede. Orí ẹ̀ ò pé tí bá kọ́ ẹ lára mẹ́. Alpha! Ó yá pé ń sìn ní pé mo ń béèrè ẹ̀ ń sìn kí mi máa jókòó, mo rò kó yá o. Gbẹ́jọ́! Àbí kò dìde kí n jókòó dè ń bí? Ó ń ṣí èrè. Ta ló ní ehoro dúdú?
Politics.
Honorable.
Ẹ jọ̀ọ́, tó lọ, ẹ fún mi one minute.
Hello, sir.
Hello, Janet.
Máa nǹkan wà níbí báyìí, sir, wọ́n làwọn fẹ́ rí yín.
Ta ni ẹ? Kí ló ti porúkọ ẹ?
Ẹ jọ̀ọ́ sir, kí lorúkọ yín?
Sọ fún ọpá Àjàó, Àjàó lórúkọ bàbá.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí wọ́n dá mi lóhùn fúnra wọn.
Ó dà kó ya wèrè.
Excuse me. Sir, wọ́n ní Àjàó lorúkọ àwọn, sir.
Àjàó, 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 Àjàó. Láti bò?
Sir, wọ́n ní láti bò, sir.
Sọ fún bẹ́ẹ̀ pọ́ mọ́ mi nígbà tá a wà ní school.
Oh, okay, sir. Wọ́n sọ wípé ẹ jọ lọ sí yunifásitì ni.
Àjàó. Ó mọ̀ pé mo busy now. Ó mọ̀ pé mo lọ́wọ́n àlejò tí mo attend sí. And moreover, àwọn èèyàn kan ṣì wà níbẹ̀ yẹn tí mo sì fẹ́ attend sí. So you can tell him kó fún mi bí 2 hours. Tí ó bá lè dúró, ó lè padà wá. So please, I do not want any other person to disturb me.
All right, sir. Yes, sir. Sir.
Ṣó ti ní kí n máa bọ̀ àbí?
Bóyá kẹ́ lọ ná, kẹ́ wá padà wá títí 4:30, sir, because báyìí báyìí wọ́n busy ni, sir.
Ten times alright.
12:30, bàbá.
12:30. Òun tó ń ṣá.
Ó ní ká lọ náà.
Wọ́n ní kí n lọ náà kí n padà wá. Èmi ń lọ kọ́kán. Ó sọ mí di Jésù. Ẹ lọ, ẹ padà wá. Tọ́ bá ti close, wọ́n ní kí n padà wá. Bẹ́ẹ̀ni.
Excuse me now.
Jókòó síbẹ̀. Sílẹ̀ ó ṣe. Ó fẹ́ kọjá wíìgì. Ó fẹ́ kọjá wíìgì. Yóò ṣe bàbá. Sílẹ̀, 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 sílẹ̀. Òun ò lẹ́bi, wèrè ló lẹ́bi.
Why the noise here? Kí ló ń ṣẹlẹ̀ nígbà yìí?
Wo jàre, orí ẹ pé jàre, ìrí tí mi rí wọn mò ń rí ẹbí ọ̀gá wọn àbí? Òṣìmàná ṣe ń bì. Bọ́ọ̀yì ni mi ń béèrè. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wíra dáadáa, ó sọ fún mi pé kémi kákò síbẹ̀ yẹn, kí n kákò síbẹ̀ yẹn àbí kí n lọ, kí n padà débi Jésù.
How dare you? Ṣé ọ̀gá wa lèyìn ń pè ní bọ́ọ̀ yìí?
Wájú mi ló ti ń sọ pọ́ gà tí ń lẹ̀ tí àbó yá wèrè ni. You are mad.
Sorry, sir.
Ah! Dúró dè mí, mi ń bọ̀ bí o get ẹ̀. Wo bí? Owó ẹ̀ dúró bí o lè dúró di mọ́tò anything, okay?
Hey. Bí àkẹ́lẹ́ sọ fún mi.
Yeah, but what's all this rubbish now? What is
Gbogbo ilé ìbáyìí.
Ẹ̀yin fọkànbalẹ̀. Mr. Man, Mr. Man, why dẹ̀ yín ṣe báyìí now?
Ẹ calm down. Mo dẹ̀ ń pè yín látà, mo dẹ̀ ń sọ fún yín, office environment lẹ́wọ̀ yìí náà. Ó yẹ kẹ́ ní sùúrù, ẹ̀ lè kọjá wọlé bẹ́ẹ̀ náà.
Ah ah, no, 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 ọ̀ kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ rárá.
Ọ̀gá sà, ẹ kò ń ṣọ̀rọ̀ púpọ̀, take it easy. Ẹ bá gbọ́ yín ṣe sálẹ̀ bẹ́ẹ̀ ní pọ́fẹ́ náà gbogbo àtàwà nísàlẹ̀, wọ́n dẹ̀ ń pariwo, wọ́n pariwo.
I mean.
Ẹ má worry ntí, ẹ lè máa lọ, you can go.
Okay, thank you, sir. Yes, sir.
Ṣé time tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ sọ fún wọn pé kí wọ́n máa lọ nìyẹn? Jọ tí kọ̀ọ̀kan nu wọn bá yáwọ́ ńkọ́ tó ti dàgbà júbò mi. Lọ fẹ́ kán nà mí àbí? Àbí kí ni ìtumọ̀ eléyìí? Wọ́n mi tiẹ̀ ní ìdíkò dáhùn náà torí mo kàn rí ẹ náà ni mi wọ program kan lánàá, máa gbọ́n ṣáà àti àwọn sọ àwọn boys mi kàn wà náà, ah, wọ́n lè interview èèyàn kan ní, ah, ẹ náà interview yẹn, wọ́n sọ pé ó ti lówó gan, ó ti wà ókè gan, báwo ló ṣe lówó? Ọ̀yá wẹ́rẹ́ yàrá pé question yẹn ó yà try láti dodge ẹ̀, ó answer question yẹn dáadáa. Ẹ pé ah, àbọ̀mọ̀ accounting kọ́ ni tó ti wá ló wá ti wá wà òkè wọn kígbà wọn ugly gan, orí ẹ̀ gùn báyìí, ó dẹ̀ dúdú, orí ẹ̀ fẹ̀ bí orí ejò báyìí ni. Àwọn àṣà tó ara àwọn èèyàn tó ti wá wà níbi tó ń bẹ ṣiṣẹ́ ilé náà gbogbo ìwọ ló ti láwọn èèyàn tó pọ̀ tó ẹ̀. Alpha, àbúrò, báwo ni? Ẹ pẹ̀lẹ́ o.
Ṣé nǹkan ṣe ẹ ṣá? No, sọ fún mi, ṣé o wà okay? I mean, mentally, o wà alright? Are you balanced upstairs? No, you're not. No. You are not. Because tó bá wà okay ni, o ní ní effrontery láti barge into my office. Wọ́n sọ fún ẹgbọ́n ní kò ní sùúrù, kò dúró bẹ́ẹ̀ yẹn. O ní guts láti circumvent normal protocol, normal procedure. O wọlé sí nígbà wọ́n constitute nuisance. Tó yọ lọ, ṣé ìwà òṣì, ìwà ìranù tó máa ń hù gbà tó tí gbogbo wá sí wàá school gbà yẹn, òun ló rò pé ó ṣe lè máa wà bí? Ẹ bó ṣe gbogbo bó ṣe máa ń hùwà ìpáǹle, ìwà ọmọ tí ìwà tó yẹ ká máa bá lọ́wọ́ ọmọlúàbí, gbogbo bó ṣe máa ń ṣe ń school, gbogbo ìwà yẹn tó máa ń hù school gbà yẹn, gbogbo ẹ̀ ló rò pé ó ṣe lè máa wù, kó máa constitute nuisance here and there.
Ẹ calm down.
No, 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 má jẹ́ kí n calm down.
Calm down, ẹ calm down.
Because o kò lè máa constitute nuisance everywhere.
No, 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 ẹ má bá mi sọ fún ọ pé kán take it easy o. Take it easy báwo? Ẹ má ní kó take it easy. Ọ̀bọ àwọn mi ò ní láti gba permission lọ́wọ́ ẹ̀ kó tó di pé mo débi. Ó ti yẹ ń sìn. Kí ló ń ṣe ẹ́? O gbàgbé ni ìwọ bọ́bọ́ ajas mà ni.
Get out! I said, get out! I don't care. Get out. Okay, kò sí wàhálà. Dàbí ni pé o ṣì rò pé o ṣì lè máa wú, o lè máa constitute nuisance everywhere, àbí? Ọlọ́pàá ni màá pè fún ẹ. Fact, rárá o. Lọ́mì tí ẹ níbẹ̀ pọ́lọ́pàá. Sójà ló máa wá
Wá wá wá wá, ọ̀rẹ́ mi, má pè so, wá wá, má pè sójà o. O mọ bí sójà ṣe rí o, sójà máa gbàyàn ni. Tó bá gbàyàn lẹ́sẹ̀ lábẹ́, o mọ̀ pé èèyàn lè má fà bẹ́yẹn ṣe nǹkan kan mọ́ ọdún 8. Àgàgà kan lọ gbàyàn létí, etí yẹn máa rán yàn ní o. Wá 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 wá, àjà olówó àwọn wájú ẹ̀, má gbàgbé, má sọ mí dẹ́.
Hello, hello, Colonel. Hello, Colonel.
Ẹ wo mi, dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan tẹ́ bá mi fọkàn wọn balẹ̀ o. Ṣẹ gbọ́?
Hello.
Ọ̀dún dá mi lójú pẹ́ ní bá a sunkún ṣá.
Hello, Colonel. Hello, hello, Colonel. Yes, sir. How?
Ẹ wo, ẹ wo, ẹ wo, honourable, ṣé ẹ ní láti kó gbogbo àwọn èèyàn mọ́ra o, because tẹ bá ti ń kó àwọn èèyàn mọ́ra, irú àwọn kan tá à ń fa tó máa dìbò fún gbogbo nílé.
Kí máa kí ni ìtumọ̀ gbogbo tẹ̀ sọ yìí? Ní kí n máa bọ̀ àwọn tó ń constitute nuisance. Ẹ jọ, ṣé tí n bá dórí oyè tẹ́ ẹ̀ ń pè mí fún yìí, ṣé irú àwọn èèyàn báyìí kọ́ ló yẹ kí n máa lock up? Ẹ kọ́ wà nínú cell, kọ́ máa jáde, kọ́ máa rí òrùn. Ẹ wá sọ fún mi pé no, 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 no. Ah ah, ìyẹn kọ́ lè máa wà bó ṣe ń wà yìí náà. Kókò lè rò pé anywhere tó bá wọ́n òun lòun lè lọ, lòun lè ṣe anything. Ìgbà táwa school gbà yẹn, bó ṣe máa ń ṣe náà rèé.
Ẹ jọ̀ọ́, má bínú mà. Mummy, ẹ jọ̀ọ́, má bínú mà. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú sí
Mo ń gbọ́ ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, má bínú èyí tí mo sọ fún daddy ìjọ yẹn mà, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ mà.
Kí ló dé? Kí ló fẹ́ sọ?
Mà, ṣe rí ní àsìkò tá a wà yìí mà, ẹ̀yin àti daddy, ẹ má bá ẹnì kankan jà, ẹ má bínú sí anybody. Even though nǹkan tó worst jù ní kéèyàn sọ fún yín pé kò ní dáa fún ìyá yín. Tó bá ṣáà ti sọ, ẹ ṣáà má dá wọn lóhùn, ẹ ṣáà máa wò wọ́n tí ẹ má bá wọn jà o, ṣe gbọ́ mà?
Mo má bínú lásìkò tí mo wà yìí.
Ẹ̀yin àti daddy, bẹ́ẹ̀ ni.
Ó dà, ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹ ní àbí báwo ló ṣe rí, àbí wọ́n fúnra rẹ̀ lówó?
Rárá mà, ẹnì kankan sọ fún mi mà, mo sùn, mo wá lálàá wípé kí n má bá yín jà.
Ó sun ó lálàá pé ká má bá yàn jà.
Bẹ́ẹ̀ ni mà.
Péjú, ṣó mọ junction àbáwọlé ká tó wọ street ọ̀dọ̀ wa mi báyìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ká tó wọ kọ́nà bí? O mọ̀ bẹ́ẹ̀? O mọ ilé pákó kan tí wọ́n kọ́ sápá ọ̀tún yẹn?
Ilé pákó kọ́, church ni mà.
Church, ìwọ náà mọ̀ pé church ni?
Bẹ́ẹ̀ ni.
Good. Ṣé orí nǹkan tí máa ṣe ni wípé màá bẹ́ẹ̀ lọ sọ fún wọn bẹ́ẹ̀. Màá bẹ́ẹ̀ lọ sọ fún wọn wípé mo máa ná wọn kan tó wà gifted o. Ó máa ń lálàá, tó bá ti lálàá báyìí, gbogbo nǹkan tó bá rí pẹ́ nìyẹn ló máa ṣẹ. Bóyá kí n lọ bẹ́ẹ̀ sọ fún wọn bẹ́ẹ̀, kọ́ lè mọ̀. Sweetheart, welcome, my love. How are you today? Oh, how was your day?
Fine.
Madam, ṣé bá ti sọ ọkọ tó fẹ́ sọ tán? Ó yẹ wá máa lọ. Bá máa ṣe ń bínú màá nìyẹn o. Àní ló bá wá. Ó dé bí ó sọ wípé kí mi pẹ̀lú ẹ̀ o. Pé ká jọ̀ọ́ nítorí Ọlọ́run, ká má bá anybody jà o ní wákàtí nísìnyí o ní ìdáyé o. Ká má bí èèyàn kankan jà, ká jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó ní tí èèyàn kan bá gbọ́ alẹ́ tí ọ̀tún ká mú tòsì ká yìí sí ni. Nǹkan tó sọ fún mi nìyẹn.
Wo wá tí ẹlẹ́mọ yẹn o, lẹ́mọ àlàtẹ́jọ́ ńlá.
Baby, báwo ni díẹ̀?
Thank God.
But kí ló dé tí mo máa pè ẹ́ ní ọ̀sán tó kàn dá mi lóhùn ṣàkálà lórí fóònù? Kí ló ṣẹlẹ̀?
Wo, ọwọ́ kan wà ló bí mi nínú kẹ̀.
Kí ló dé?
Bọ̀bọ́ kan tá a jọ lọ sí school mà ní òun ló ṣàdédé wá sọ́fíìsì mi tó ń constitute nuisance.
Kí ló ń ṣẹlẹ̀?
In fact, he even had to circumvent our normal procedure gan. He had the guts to barge into my office.
Ah.
In fact, àwọn security ni mo ní kán wá wọ̀.
Baby, má bá yàn jà o.
Jáwèrè ni báwo ni mo yàwèrè mọ́?
Kí n bá sọ pé mo yàwèrè mọ́?
Lọ́dọ̀ àjọ sọ pé mo yàwèrè.
Kò ní dá fún ẹ. Máa pẹ́ sí ìbàyìí ni. Máa pẹ́ sí ìbàyìí ni. Kí ló ṣe
Kí ló ṣe bọ́ yìí?
Máa pẹ́ sí ìbàyìí ni. Ẹbí ọ̀tọ̀.
Bàbá
Ó ní bàbá ìṣe Mo máa pẹ́ sí Àbúrò Ó ní èsì Kí ló ṣe náà?
Máa ṣe léṣe o. Máa ṣe léṣe o. Máa ṣe léṣe o. Máa ṣe léṣe o. Máa ṣe léṣe o.
Kí ló ṣe náà? Kí ló ṣe náà?
Hold it. Ọ̀rẹ́ mi, farabalẹ̀, má bọ̀. Pẹ̀lẹ́. Kí ló ń bà ẹ́ lẹ́rù? Èmi ni àbíbọn?
Ẹ̀yin gangan ni ìdúró yín dẹ́rù bà mí ni.
Ìdúró mi ń dẹ́rù bà ẹ́? Mo ti gùn jù àbí?
Bẹ́ẹ̀ni.
Mi ò gbẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Aha! Gígùn mi dẹ́rù bá jùbọn lọ. Ṣọmọ tó máa ṣe fún mi? Má yẹ kẹ́rù bà ẹ́. Mo kàn gùn lásán ni, mi níyè. Mi ò ní nǹkan kan fi ẹ́ ṣe o. Olórí burúkú tó wà nù ilé tó jọ̀gá ẹ̀ ni. Ó yá wá pè é sìn. Mo fẹ́ wo gbogbo ọ̀nà bóyá o lọ́pọlọ jù mí lọ àbó o lọ́pọlọ jù mí lọ. Mo fẹ́ wo ọ̀nà tó máa fi pe ọ̀gá ẹ̀ jáde ń bí. Mi ì ní sọ nǹkan tó máa sọ fún ẹ. Ó yá, pọ̀ ọ̀gá ẹ̀ jáde.
Mr. Dauda ń pè mí. Hello, Mr. Dauda.
Hello, sir. Èmi náà ni sir Dauda, sir.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ sir, a ní àwọn àlejò kan ta ni sir. Àwọn ọlọ́pàá ni wọ́n náà fẹ́ rí yín.
Ọlọ́pàá?
Wọ́n náà fẹ́ rí yín ni.
Kí ló ń ṣẹlẹ̀?
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò mọ nǹkan tó fọ́ṣà tó pọ̀ wọ́n fẹ́ rí yín náà ni sir.
Hello? Hello?
Darling, Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Eh?
Èwo ní tọlọ́pàá?
Mr. Dauda ló pè mí nísìnyí pé àwọn ọlọ́pàá wà nísàlẹ̀, wọ́n wà lẹ́nu gate.
Èwo lọ̀rọ̀ ọlọ́pàá? Ṣé wọ́n expect ẹni ọlọ́pàá ni?
Not at all. Nǹkan tí mò ń rò ní wípé kó má jẹ́ àwọn ọlọ́pàá tó máa ń hail mi tí n bá ti ń bọ̀ nílé yẹn. Wọ́n lè máa rò pé ó tójọ́ mẹ́ta táwọn ti rí mi.
Ẹ bó jẹ́ kí Mr. Dauda sort wọn out, jẹ́ kó handle wọn now.
Ah, ah, àpọ́nlé lára ń fẹ́ náà.
Kọ́lá.
Wọ́n pọ́n mi lé lọ́n fi wá, jẹ́ kí n yọjú sí wọn.
But ṣé dandan ni kó lọ ni?
Just give me a minute, I'll be back.
Ah, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wípé bóyá ọmọbìnrin kan wá bá ètò ló ti torí ẹ̀ sọ̀rọ̀ nǹkan tó ń sọ yẹn kò lè gbá mi. Kájọ mójú wa débẹ̀.
Ìyá mi nígi tó wà lọ́wọ́ ẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ìyá mi nígi ẹ̀, má bọ̀ ń bí. Má bọ̀ ń bí. Má bọ̀ ń bí. Má bọ̀ ń bí. Tó bá bẹ̀rẹ̀. Olórí burúkú ni bọ̀bọ́ yìí o. Orí pépà tó fẹ́ pọ̀ gẹ́ yẹn, ó sì sẹ́kún yẹn. Ah, ó lè lọ gbé sẹ́nu géètì tó ń ṣọ́wọ́. Bàbá ti ṣe. Olórí burúkú ya, stand up. Dúró síbẹ̀.
Stand up! Yeah.
Dúró sọ́nà ẹ̀. Má bọ̀ ń bí.
Ayé mi ò lọ, ṣayé mi ò ti bàjẹ́ lálẹ́ ìbáyìí. Sir! Sir!
Ó láwọn ọlọ́pàá ń béèrè.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn dà?
Come on! Come on! Come on!
Gbójú sókè kò wọ̀ mí o. Èmi ni mo kàn bá gbádà ní agbádá yẹn ti mòrú mú mi. Ìgbà tí mo fẹ́ wá kí ẹ ni mo wá gbádà kí n lè pọ́n ẹ lé. N mọ̀ pé ó máa yẹ̀yẹ́ mi lọ́fíìsì ẹ bẹ́ẹ̀. Ojú àwọn àlejò ló ti yẹ̀yẹ́ Ajas. Ìgbà tó dẹ̀ máa ń dákú ṣeré ní skul gbà yẹn, mọ̀ pé ò lè gbéná wojú mi. Kò ní dáa fáwọn ẹbí ẹ̀ tó kù. Ó yẹ̀yẹ́ mi lọ́fíìsì ẹ. Kọ́ńpìnì tèmi lèmi wà yìí. Ẹ o, yẹ̀yẹ́ mi ló ṣe ń bẹ̀ yẹn, èmi máa pa ẹ́ ni o. Kidnapper lèmi, international kidnapper ni mí. Mò ń jiyàn gbé ohun tí mo fi ń jẹun nìyẹn. Gbójú mi o, ohun tèmi fi ń jẹun nìyẹn. Mo bí ẹ lè, èmi ò mọ bí tí wọ́n ti rówó, àmọ́ èmi ń jiyàn gbé jẹun ni. Ṣó ti yẹ ń sìn? Mo fẹ́ jí ẹ gbé bọ̀ tí wọ́n ní rí ẹ mọ́. Torí mi ní ìdí ẹ, kò sí tí mo fẹ́ fowó ẹ ṣe. Máa jẹ́ kó pa ẹni. Stand up! Ẹ mú wọnú mọ́tò fún mi.
Stand up! Stand up!
Kọ́lá má jẹ́ mú mi lọ.
Baby, mi ò ń ṣe bàbá ẹ. Ó ṣì èrè ni mo ní mi ò ṣe bàbá ẹ. Gbogbo ẹ̀. Mi ò lẹ́jọ́ bá ẹ fa o. Bọ̀bọ́ yẹn ni mo ní bá ṣe nǹkan. Tó máa fi kú o máa sunkún ẹ̀ ni o. Toró ò ní padà rí mọ́yá dọ̀bálẹ̀ tán. Dọ́tọ́, mi ń lọ sìn lẹ́yìn wákàtí kan. Tẹ́ ẹ gbọ́rọ̀ mi mọ́ ni o tó dìde. Lẹ́yìn ẹ̀, ó fi kú ṣeré ni o.
Mo wá sí rírí Ọlọ́run ṣàánú mi. Fóònù mi dà. Ọlọ́run ṣàánú mi báyìí. Mo ti dárò. Mo ti dárò.
Àǹtí, kí ló fi ṣe báyìí?
Fóònù mi ni mo tẹ̀ yín wá jàre. Mo ní mo sọ fóònù sí. Ọdún wa. Yẹ. Mo ní fóònù mi wà. Mo ti rí. Ọkọ mi Ọlọ́run. Hello? Officer David. Bẹ́ẹ̀ ni sà, àwọn kidnappers ni ó wá sílé wa wá kidnap ọkọ mi ni. Wọ́n ti gbọ́ ọkọ mi lọ ẹjọ́ sà. Wọ́n ti gbọ́. Hello? Hello?
Àǹtí, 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 ẹ jọ̀ọ́ mọ́, ẹ jọ̀ọ́ mọ́, ẹ má lọ bí kankan mà.
Irú kí ni lè fẹ́ Ọlọ́run kí ni ṣe báyìí lẹ́dàá mi kí ni? Are you okay? Kọ́kọ́kọ́kọ́kọ́ ṣùkú ọmọ fún ìjà rẹ̀ ní kí má lọ bí kankan. Ọkọ wa tó kọ̀ mí kí má lọ síbi kankan.
Please, please, I have money. I will give you money. Just spare my life, please, I beg you. I have money. Just name it. I will give you money.
How much?
I will give you 1 million.
Tí ò bá
Dákẹ́ níbi tó wà ẹ̀. Máa pẹ́ sísìn.
Ẹ má pa ejò.
Kí n parẹ́. Ṣé o mọ̀ ẹ́ ni? Lẹ́yìn tó máa sọ̀rọ̀.
Ẹjọ́ ṣàánú mi.
Ẹ ṣí ojú ẹ̀.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹjọ́ ṣáà bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀, mo mọ̀ pé mo ti ṣẹ̀. Ẹjọ́ kò fi mi sílẹ̀, ẹjọ́ torí Ọlọ́run.
Ṣé ọ̀rọ̀ ṣùkú tó fẹ́ sọ̀rọ̀?
Ẹ kò bá mi bẹ̀, ẹjọ́, ẹ ṣáà bá mi bẹ̀.
Madam, madam, ẹ ní sùúrù, ẹ fọkàn ara yín balẹ̀. Ṣé ti gbọ́? Tí mò ń béèrè lọ́wọ́ yín ni wípé máa tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ gangan, báwo lẹ ṣe mọ̀ ọ́?
Ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni? Mo ní pé ìgbà tọkọ mi dé ní àti ibi iṣẹ́ lè ló sọ pé ẹni táwọn ti tọrọ sí school rí pé ó wá sí ọ́fíìsì àwọn, ó kọ̀ wá kan sí nuisance níbẹ̀, òun ò mọ̀ rí. Ó ní way back ní school òun tí mo ṣe ń ṣe yánmayànmá ní school náà nìyẹn. Òun ló wá sí ilé ìwà gbé ọkọ mi, ọ́fíìsà, òun ni.
Madam, ẹ take it easy. Ṣé rí gbogbo nǹkan tó ń sọ yẹn náà lára aṣẹ́ tá a wá ṣe ń bíbá yìí nìyẹn. Ṣé ti gbọ́? Ẹ kàn take it easy, ẹ má sunkún mọ́, ẹ fi sùúrù ṣàlàyé fún wa tó ń ṣẹlẹ̀.
Yes, Mr. Man, kí ló mọ̀ pa case yìí?
Èmi kí mo fẹ́ mọ̀ pa ẹ̀, ọlọ́pàá, ẹ ti sọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu. Kí mo fẹ́ mọ̀ nípa bọ́gà ṣe rìn ibi tó fi mí sílé léyìí, bá mo fẹ́ mọ̀ bọ́gà rìn bákan bí mo kọ́kọ́, kí mo fẹ́ mọ̀ pa ẹ̀?
Bẹ́ẹ̀ ṣe máa ń rí ẹ̀wọ̀n he nìyẹn. Simple question, sọ nǹkan tó bá mọ̀ nípa ẹ̀. Èwo làlàyé wèrè tó ń ṣe?
Ògo ọlọ́pàá, ohun mo ti ń ṣàlàyé fún yín látẹ̀kọ́, mi ò ṣe náà, mi ò dẹ̀ fẹ́ bọ̀ fún yín. Mo ní mi ò mọ kọ́kọ́ pa ẹ̀, mi ò kọ́kọ́ pa ẹ̀. Tí bá dẹ̀ mọ̀ kọ́kọ́ pa ẹ̀, kí fọ́sítà àti Jẹ́mílá kí wọ́n sọ kúrò lójú ẹ̀mí mi.
Oh my God.
Ṣáà.
Oh my God.
Ìgbé wọn jáde.
Please, please forgive me. Ṣàánú mi. Má bínú. Mo mọ̀ pé mo ti ṣe mistake. Nǹkan kí nǹkan tó bá fẹ́, máa ṣe fún ẹ. I'll give you a blank check.
Keep quiet.
Wọ́n fún ẹ ní blank check. Iye tó bá wù ẹ́ kó kọ sí. Oh.
Really? Mo ní kó keep quiet. O sì ní gut láti sọ̀rọ̀. So n try láti sọ fún mi wípé owó tí wọ́n sọ pé o níyẹn lóòótọ́ lóòótọ́ ló ní, so owó yẹn ń gbé ẹ nínú. Owó yẹn ń gbé ẹ lẹ́mìí gan àbí? Tó bá fún mi ní blank check, jàgùdà bàbá olè ńlá mà ní mí. Màmá kọ ₦500 million síbẹ̀. Kò tó bẹ́ẹ̀. Màmá kọ 350 billion. Ah, kò tó bẹ́ẹ̀. Màmá kọ ₦100 million.
Máa fún yín, máa fún yín.
Ah! Ọmọdé ọjọ́ òun mà ń dàgbà rí o. Ìwọ máa fẹ́ mi ₦100 million. Ìwọ jẹ́ ẹ̀yẹ́ ìyá ajá. Bàbá ńlá kù bàbá ẹ̀ kéré gan gan. Àwọn tó jẹ́ bàbá ńlá kù bàbá yín tó jẹ́ aláfẹ̀yìntì yín ládùúgbò, wọ́n máa rí mi, wọ́n máa gbọ́rọ̀ mi, wàá rò wọ́n kó sómi ni wọ́n dẹ̀ tọ́ sára ni.
Mo wá tó wájú ẹ̀ mọ́ tó tún wá mọ̀ mi ti pẹ́. Mo tún wá fẹ́ máa jẹ̀jẹ́ mi. So wájú mi ló tún sọ fún mi pé wàá fẹ́ mi ₦100 million blank check. Wàá fẹ́ mi ₦100 million. Ibo ló ti rówó? Owó tó sọ ibo ló ti rí? Iṣẹ́ wo ló ń ṣe tó fi rówó? Ojú wèrè ọ́fíìsì ẹ̀yẹn lọ ni. Ó adigunjalè ni ẹ. Wọ́n máa jókòó lọ́ọ̀kan á máa wò mí ràn tí bá pa fún ọ. Àwọn tó jẹ́ bàbá lákùbà bá yín lérí ẹ̀. Wọ́n mọ̀ wá. Wọ́n débẹ̀ wọ́n ti dọ̀bálẹ̀ kó tó di wípé. Hello? Wọ́n tún fi lè mú wọ ẹ̀. Kékeré tí mo mọ iṣẹ́ wo ló ṣe ní kọ́ńtì tàwa yìí tó sọ fún mi pé wàá fẹ́ mi ₦100 million. Ó láti jẹ́ pé olè ní ẹ. Àbí wọ́n jáde lọ́kọ̀ àbí?
Rárá o.
Wọ́n digun jáde gbọ́dọ̀ tó
Báwo ni mo ṣe máa máa jà? Mi lè ṣe irú iṣẹ́ tẹ̀ ṣe yìí. Mi lè ṣe irú iṣẹ́ ká máa digun jalè mi. Mo clean job ni mo ṣe.
Oh, adigunjalè ni mí àbí? Èmi ń digunjalè ní àbí? Kò ní dáa fún ẹ. Àti wá 100 million. Kò sí kankan tí mo ní ìdùnnú ẹ. Wọ́n bí mi tiẹ̀ fẹ́ rí ẹ mọ́. O tún wà níwájú mi bí ìwà ìgbéraga ẹ tún wà lára ẹ sí mi rí lọ́wọ́. Dákẹ́ ẹnu ẹ kó tó di pé mo bá yí ẹ̀jẹ̀ dànù. Wọ́n.
Baba. Baba ti disappear.
Ọ ti yé mi. Ó ti yé mi. Òun náà ti rí pé tó fi lè mú tó fi ń wò mí lójú. Tó bá mi sọ̀rọ̀ bó ṣe ń bá mi sọ̀rọ̀ ẹ̀. Nǹkan kan wà tó ń gbénú ẹ̀. Ẹnì kọ̀ọ̀kan nu yóò gbọ́dọ̀ tẹ́ bí ìmọ́lẹ̀.
Okay, baba.
Kẹ́nikẹ́ni má sùn mọ́ bí.
Okay, baba.
Ẹ̀ẹ́. Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni. Okay, I am coming now.
Okay, baba. Má kọjá bẹ́ẹ̀ yẹn.
Sir, honestly, we are on it. We are seriously on it. We will make sure.
We are not on anything, sir. We are not on anything. Ah, sí lórí kankan.
Please hold on, hold on, hold on.
We are not on anything.
Hold on. Give her, please. Hello, sir. Please, I'll call you back. I'll call you back. Ah, madam, Take care easy.
Yes, sir.
Please, please, sit down, sit down.
Ẹ má jẹ́ ń jókòó, jẹ́ ń dúró báyìí, mo wà okay.
No, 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 no. Ẹ jókòó, ẹ jókòó. Just take it easy. Hey, Giwa, how are you?
Fine, sir.
Please hold it.
Yes, sir.
Madam, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ní láti ṣe sùúrù gan pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣé gbọ́? Ẹ ní sùúrù gan ni. À ń ṣe iṣẹ́ lórí ẹ̀ láti rí i pé ọkọ̀ yìí di rírí. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ sùúrù tó pọ̀. Ṣé rí ọlọ́pàá, we are not magicians. We can perform miracles on information. But tá bá wá ń ṣiṣẹ́ yẹn lọ pẹ̀lú gbogbo strategies and tactics, ìgbà yẹn níṣẹ́ wa máa yọ. Tẹ́ ẹ̀ bá wá fún wa láyè, how do we go about it?
Officer, ṣe bí Officer David sọ fún mi wípé wọ́n máa rí ọkọ mi, wọ́n aṣọ mi àtàwọn tó kù wípé wọ́n máa rí ọkọ mi, wọ́n sọ bí ẹni wípé ọmọ ibi tó ń gbé ọkọ mi lọ ni. Kí lè wá ń sọ fún mi?
Excuse me. Officer David tó ń bá yín sọ̀rọ̀ tó ń promise yín is only trying his best. Not until we go back to the drawing board. Ẹ̀yin náà wo, we have surveillance, every other people àti gbogbo wọn ṣiṣẹ́ wọn lọ sìn. Tẹ́ ẹ̀ bá fún wa láyè ká ṣiṣẹ́ tiwa, kò sọ́nà tá a lè gbé gbà ọ́. Ṣó ti ọ̀rẹ́ aráàlú làwa jẹ́. A dẹ̀ ń rí i pé a fẹ́ ṣọ̀rẹ́ yín láti bá yín wá solution sí problem tó ń ṣẹlẹ̀. Ṣé ti gbọ́? Ẹ madam, in the meantime, ẹ mọṣẹ́ tọkọ yín ṣe dáadáa.
Báwo ni mo ṣe ní mo ṣe tí ọkọ mi ṣe? Ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ ti lo product ọkọ mi rí, kò less soap lọkọ mi produce. Ọkọ mi ò kí ń ṣe oníjàgídíjàgan. Ọkọ mi ò kí ń bẹ́ anybody fà wàhálà, jẹ́jẹ́ ló máa ń lọ.
Ẹ wò sir, èmi nìkan ni mo fẹ́ sọ sir o. Ṣe rí, èmi náà sọ náà, ọ̀gá mi sir, kò ń ṣe oníwàhálà. Ọ̀gá mi ò ṣe oníwàhálà rárá o. Mo tiẹ̀ suspect gan tí ó bá ṣe man kan tó wá ní, in fact, kíní yìí set up ló máa jẹ́ sir. Àti mo ṣe rí sir, set up ló máa jẹ́ iṣẹ́ yìí.
Okay, whatever happens, madam, Just take it easy. Gbogbo nǹkan tó wà ń bẹ̀ yẹn, gbogbo ẹ̀ pátápátá, orí sùúrù la máa gbé gbogbo ẹ̀ lé. Ṣẹ́ni whether set up or plan somewhere, bóyá àwọn kan náà plan ẹ̀ ni o, bóyá èèyàn kan ló dúró síbi kan ni, ẹ fìyẹn lẹ̀ fọlọ́pàá. We will get to the root of the matter and your ṣé bí kọ́kọ́ yín jáde ni, ẹ fìyẹn sílẹ̀, ọkọ yín á jáde.
Ẹ jọ̀ọ́ ọlọ́pàá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o.
We will work on it.
Ẹ jẹ́ kọ́kọ́ mi di rírí, ẹ jọ̀ọ́.
A ti ń ṣiṣẹ́, a dẹ̀ tún máa continue. Ẹ ṣáà ní sùúrù tó ti yé yín, because àfẹ́kẹ́ ní unnecessary hypertension.
Àwọn ajínigbé lọ jí mi gbé, wọ́n jí mi gbé ní àtàlẹ́ àná ni mo ti ń dààmú. Ibo gbogbo mo wà yìí?
Ó dá yín lójú pé òótọ́ nìkan tẹ́ ń sọ yìí?
Òkú tó ni, onílé ọlọ́nà ni mí. Ń ṣe wèrè, àwọn ajínigbé ni.
Tó bá rí bẹ́ẹ̀, ìlú Àgùn níbi tẹ́ wà yìí, lókè Àgùn.
Ìlú Àgùn? Ẹjọ́, ẹjọ́, ibo ní òkè Àgùn? Ibo ló wà?
Ẹ̀yin ò mọ òkè Àgùn? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìlú òkè lẹ́wà o, ìlú òkè níbi tẹ́ wà. Ire o.
Ẹ́, ìlú òkè. Ha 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 ha! Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi.
Hello, sir. Ẹ báwo dẹ̀ ní iṣẹ́ ti rọ̀gà? Ah! Condition wo nìyàwó wọn wà báyìí? Ah! Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe wọ́n rírí fún wa. Lágbára Ọlọ́run, àmín, àmín. Ẹ ṣé sà, màá tún máa pè yín, ó dàbọ̀. Yes sir. Ah! Ta lèmi wá pè yín bá? Gate man ọ̀gá ni.
But irú question wo náà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀? Irú condition ló fẹ́ jẹ́ kí ìyàwó ọ̀gá wa? Àwa gan tí ó bá yẹ pàkọ́ mú mọ́ra ni ìta ní inú ẹ̀dùn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ó ti ẹ̀ try. Èmi tí mo wà bí báyìí, mi ò lè pè wọ́n, kí ni mo fẹ́ sọ tí bá pè? Ó try.
And what is all this?
Sorry, sir.
Ẹ dẹ̀ dúró síbẹ̀ yẹn rojọ́. Ìwọ náà dẹ̀ wà bí òun bá wọn rojọ́.
I'm sorry, sir.
And you know we have a lot to cover. A sì ní product tó yẹ ká deliver fáwọn S2, ẹ dẹ̀ dúró síbẹ̀ yẹn kan rojọ́.
Sorry, sir.
You get to work and know what you're doing.
All right, sir. Kí ni gan? Ṣáwọn nǹkan wọ́n lè máa ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ àbẹ́ni báwọn nǹkan lọ́wọ́ àná ọ́fíìsì tí wọ́n kọ́ ti pọ̀ jù. Kí ló dé?
Wọ́n lè act bẹ́ẹ̀ ni pé wọn kò wà concerned at all.
Sórí irú wọn kó ga má padà wà ní ọ́fíìsì lọ́fẹ̀ẹ́.
Nǹkan tí Mr. Tèmítọ́pẹ́ sọ yẹn right. Eh? Ah, ṣé mo a lè sọ pé torí àrí ọ̀gá ká má ṣiṣẹ́. Eh?
Mo ti gbọ́.
Ẹ káàsán ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma, ẹ káàsán ma.
Adé kú ọ̀rọ̀ èèyàn.
Ọ̀rọ̀ èèyàn bíi ti báwo? Ah, ah. Ọ̀gá yín kọ́kọ́lá ńkọ́? Èmi wá ṣe party mi báyìí lánàá ni, mo dẹ̀ ní pé kí n tó máa lọ kí n yọjú sí. Mo try láti pe aago ẹ̀ gan, aago ò lọ. Èmi dẹ̀ mọ̀ pé workaholic person ni. Mo tún pe àǹtí mi gan tó jẹ́ mọ́mì ẹ̀ gan, àwọn náà lè reach ẹ̀. Ah, ah.
A jẹ́ pé ẹ tí gbọ́ nìyẹn ma.
Gbọ́ kí nìyẹn?
Àwọn ọ̀gá ni wọ́n jí ọ̀gá gbé lọ.
Ẹ́, wọ́n jí ta ni lọ?
Ọ̀gá.
Kọ́lá, wọ́n jí Kọ́lá lọ, kí ni wọ́n ṣe sí? Wọ́n jí Kọ́lá lọ. Àtẹ̀mí bá mi ooo, Kọ́lá. Hello? Hello, Bọ́lá? Hospital sister mi, ìyá Kọ́lá.
Ọlọ́run máa ṣàánú wa. Irú ọ̀rọ̀ lẹ tún sọ yìí, àwọn òwe yìí pé kẹ́ máa sọ fún wọn náà. Ẹ bó ṣe ń sunkún. Ẹni tó ń sunkún tá a ṣe rò lọ́kàn. Kó má bàa lè àfẹ́ tí ẹ ò tẹ̀ tí wá sọ̀rọ̀ yìí fún. Kó dáa. Ah, ẹ kí sọ́jà lọ.
Tó wà nínú la máa sọ.
Kí ló ń ṣẹlẹ̀ sí mi báyìí? Ṣé ráyè mi lóde báyìí? Ìran bí adájọ́ Ọlọ́run máa ń jẹ́ kó ṣe lórí wa. Mo máa ń fetí mi gbọ́ ni mi ò rírí láyé mi. Bó ṣe gbé ìbọn méjì sí mi pẹ̀lú ọkọ mi lórí eléyìí. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run mo ní kọ́ lọ́wọ́.
Ṣé tí wàá rí fọ́ọ̀mù àwọn ọlọ́pàá?
Kí ló rí ṣe sí o? Wọ́n rí kankan ṣe sí.
Má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ. Àgbẹ̀tì lọmọdé ń gbégi eléra. Rírí la máa rí ó pẹ́ lágbára Ọlọ́run. Rírí la máa rí wọn lórúkọ Jésù.
Irú àwọn ọ̀rọ̀ tó yẹ kẹ́ máa sọ rèé, irú àwọn ọ̀rọ̀ tó yẹ kẹ́ máa sọ rèé.
Ọlọ́kọ mi wà, ọlọ́kọ wọlé wà.
Oh. Wow. Ah, ẹ̀gbọ́n, ṣé ilé ọ̀dọ̀ yín lélẹ̀? Anyway, inú mi ti ẹ̀dùn láti mú yín délé. Ẹ jẹ́ kí mi tètè máa lọ sí mi.
Ẹ máa bọ̀.
Ẹ wo, ẹ má worry. Tó bá di next time, màá wá join. Ẹ wo, èèyàn gidi níyìn o. Tẹ bá mọ bínú mi ṣe dùn tó lálẹ́. Oh my God. Téèyàn bá gẹṣin inú mi bí mo ṣe wà yìí, tọ̀hún ò lè kọsẹ̀. Ah, èèyàn gidi níyìn. Ọlọ́run fi ń ṣe gàríntìrà fúnra wa báyìí ni. Ah, ẹni bá ní kí tiyín bàjẹ́ báyìí, òun ni tiẹ̀ máa bàjẹ́. Ẹni bá ní kẹ́ kú, òun ni ó máa kú. Ẹ wo, time ti lọ, ẹ jẹ́ kí mi tètè máa lọ. Ṣé gbọ́? Don't mention, ah, ẹ má worry. I mean.
Ọ̀gá mi ti dé, Olúwa ṣeun, Olúwa ṣeun, ọ̀gá mi ti dé, ọ̀gá mi ti dé, Olúwa ṣeun. Alhamdulilayi sí àyà náà, bàdàmú àmọ́ta wà lẹ́yìn iṣu.
Àǹtí, àǹtí, ó lè gbé Dáúdà ń pariwo ń ta mà.
Alhamdulilayi, Olúwa Ọlọ́run mo máa ṣe, Olúwa Ọlọ́run ìyanu, inú mi dùn lálẹ́ tèmi tọ́pẹ́, Olúwa ó ṣe, alhamdulilayi, ọ̀gá ẹ jẹ́ kí n dúpẹ́ fọlọ́run, alhamdulilayi sí àyà náà, bàdàmú àmọ́ta wà lẹ́yìn iṣu, alhamdulilayi ọ̀bí alámi àwọn ọmọdé, ọ̀gá, ẹ má kí n káàmù, inú mi dùn ní ọ̀gá, inú mi dùn ní, inú mi dùn ní. Màdàmú, màdàmú dà, ọ̀gá mi ti dé. Ẹ bá ọ̀gá, ọ̀gá ti dé, ọ̀gá ti dé, ọ̀gá ti dé.
Kọ́lá, Kọ́lá, owó ló gbé ẹ. Ẹ sister mi gbé lè yọ hospital lọ́wọ́ àbáyé ẹ Kọ́lá. Ẹ ajínigbé ló gbé. Olúwo ṣe o. Olúwo ṣe.
Wo ọ̀rẹ́ mi, ẹjọ́ tá à ń wò yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ ká tún mú wọn wọlé. Jẹ́ mú wọn wọlé.
Ah, ọ̀gá, ah, madam ẹ kú àmójúbà o, Olúwa ó ṣe o, ìkòkò ọbẹ̀, o gbọ́dọ̀ fọ̀, o gbọ́dọ̀ fọ̀, o gbọ́dọ̀ fọ̀, Olúwa ṣeun, mo dúpẹ́ ọ̀gá ti dé. Ah, tára yóò sì tún yàtọ̀, mo gbé ẹ̀yẹ sí géètì, mo dáná, mo dáná, mo dáná, ọ̀gá, mo bọ̀, ah, ọ̀gá ti dé, ọ̀gá ti dé.
Ó dá nígbà tí o mọ ibi tó ń gbé lọ, báwo ló ṣe wá kúrò ń bẹ̀? Báwo lè mọ̀nà kúrò ń bẹ̀?
Next tí mo kàn lè sọ pé mo rántí ní wípé mo gbúròó ìbọn, mo dẹ̀ bára mi nínú igbó.
Ṣé wọ́n yìnbọn fẹ́yàn kan wájú wọn sínú igbó ni àbí báwo? Torí kò yé mi.
Bí mo ṣe gbọ́rò ìbọn ni mo disappear kúrò ńbẹ̀ ni mo bára mi nínú igbó.
Kí ló ń jẹ́ disappear?
Kò yé mi náà o. Gbogbo bí mo ṣe ń ṣe pé kí n tiẹ̀ já sí títì àtìgbà tí mo ti bára mi nínú igbó.
Àárọ̀ yìí ni mo tó já sí títì.
Ah, Ọlọ́run, àwọn àjọsọ báyìí.
Luckily for me, ìgbà tí mo máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí n tiẹ̀ mọ ibi tí mo wà, ló ní Òkè Àgùn ni mo wà.
Òkè Àgùn? Nílùú òkè ló gbé ẹ lọ. Yéè! Orí mi ẹlẹ́dàá mi o. Ah! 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 Jésù o! Ah! Yéè! Ọlọ́run o! Ah, Olúwa ṣé o! Olúwa ṣé o! Ah! Olúwa ṣé o! Ọlọ́run ṣé tó jẹ́ kí n fojú sunkún ọkọ o.
Mo fẹ́ lè sọ wípé mi ò rí irú ẹ̀ rí ni. Lọ́mọ pẹ́niṣẹ́ nígbà tá a wà ní school. Lọ́mọ dọ́dọ̀, ọmọ òjò. Wọ́n dẹ̀ sọ pé ó ti lówó ńlá ló ń bá wò pé wà. Ṣé bẹ́ẹ̀ náà lèèyàn ṣe lówó ni? Àwa gan tó jẹ́ pé iṣẹ́ tá à ń ṣe nìyí. Àmọ́ bá a ṣe ń rìn, àmọ́ bá a ṣe ń dọ́gbọ́n sí. Ọ̀dọ̀ owó ń dólúwẹ̀ ń gbà mí. Lọ́dẹ̀ ló ti lówó rẹpẹtẹ bá ní báwo ló ṣe kàn, báwo ló ṣe rìn? Ó tán, ó tí mo fẹ́ mọ̀ nìyẹn. Ó wà lọ́dọ̀ mi. Níbi tí mo dé mọ́, mo fẹ́ máa dẹ́rù bá màá ni. Mo fẹ́ fìbọn dẹ́rù bá ní bó ṣe pòórá níwájú mi nìyẹn. Mo ní ah, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni. Kò sí tí mi ò ti gbìyànjú lọ́wọ́ ara tèmi, mi ò padà rí o. Ìtorí ẹ̀ mo ṣe wà bí o. Ibo ló ti kàn, ibo ló ti rí, ta lòun?
Àjàó, kó o tó wí lèmi náà ti mọ̀. Àmọ́ bó o ṣe tó wá fọ ẹnu ara rẹ ṣàlàyé báyìí, màá wá ṣàlàyé délẹ̀délẹ̀ fún ọ. Arákùnrin tó ń sọ yìí, olóńgì ní ìṣe, gọ̀lọ̀ ló máa lọ, gọ̀lọ̀ ló máa bọ̀.
Ọ̀rẹ́ ẹ̀ understand. Mo ń sọ̀rọ̀ Kọ́láwọlé, ẹ̀ sọ wípé ológin ní èsì gọ̀lọ̀ ló lọ. Bó ló ti ń lọ gọ̀lọ̀?
Ìwọ mọ̀ sí Kọ́láwọlé ni, olóńgì ní ìṣe, òun lẹni tó ń sọ̀rọ̀ rẹ̀. Àmọ́ ọmọ náà le, ó le gan-an. Tó bá wá jẹ́ pé ńgbà tí ìwọ náà ti kọ́kọ́ rí ńgbà wọn ni, o ò fìbọn dẹ́rù bà, o bá láwọn àǹfààní kọ̀ọ̀kan tí wàá jẹ lára arákùnrin. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, màá wá rọ̀ ọ́ kó o sì mi dọ̀ pẹ̀lú arákùnrin ọ̀hún. Torí pé tó bá jẹ́ pé o mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti fojú ẹ̀ mọ́ra ni, àǹfààní pọ̀ tó lè jẹ lára ẹ̀. Àmọ́ dẹ́ẹ̀dẹ́ mi rà ọ́ báyìí o. Dẹ́ẹ̀dẹ́ mi rà ọ́, torí ọmọkùnrin lè sọ ọmọkùnrin lásán. Ojú iléèwé ó yàtọ̀ sójú ìsìsì.
Kọ́láwọlé.
Bẹ́ẹ̀ ni.
Kọ Sango.
Okay, sir.
Kọ Agége.
Okay.
Àmọ́ ṣé ìwọ mọ bẹ́ ṣe máa deliver àwọn ọjà yẹn sí Agége?
Ah, actually mi ò mọ̀ sir, but tí bá ti dé ọ́fíìsì, màá sọ fún Mr. Giwa.
Kò need kó ṣẹ̀ṣẹ̀ dé ọ́fíìsì kó tó lè mọ bó ṣe máa contact Giwa lórí.
Ẹ ǹlẹ́ mà. Fine ma. Mo ti béèrè yín.
Ẹ kí ni wọ́n sọ?
Àwọn sọ pé ń relax lókè.
Bẹ́ẹ̀ ni, mo relax.
Yes ma.
Mummy ní àwọn ti pè pé ò gbé call ẹ̀. Kí ló dé?
Oh.
Make sure pé o pè wọ́n, ṣó ti gbọ́.
All right. Hello, mommy. Ẹ má bínú, mo ṣẹ̀ṣẹ̀ ń rí àwọn missed calls yín yẹn. Ìyá yìí ló ṣẹ̀ṣẹ̀ wọlé wá sọ fún mi. Ẹ wo, mi mọ̀ ìgbà tí mo lè yọjú o. Mummy mi.
Ẹ wò, kí lẹ fẹ́ sọ òṣèlú dà sí? No, mi ò mọ nǹkan tí ẹ fẹ́ sọ òṣèlú dà. Láti ìgbà tí mo ti ń ti nǹkan mi síwájú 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 díẹ̀díẹ̀ pé kí n máa dúró kí ó ti kẹ́lé, ó ti kẹ́lé, ó ṣe wá jásìkò tó wá kún èmi sìn lẹ́ máa wá lẹ́ lọ gbé òpè kan jáde tó kàn kó orúkọ sẹ́nu bíi tẹni tó ṣubú lé ewúrẹ́.
I beg your pardon.
Ẹ yé sọ, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Kọ́ má sọ báwo.
Ẹ má yí sọ̀tọ̀ honourable.
Ta ló ń jẹ́ honourable?
Honourable ló jókòó, ẹ má yí sọ̀tọ̀ honourable.
Ta ló yí sọ̀tà ló ń jẹ́ honourable?
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Tó ṣe bí tó ṣubú lé ewúrẹ́ yìí.
Mo mà tiẹ̀ ríra mi o.
Ẹ jọ̀ọ́ náà, ṣé bẹ́ẹ̀ ṣe ń play politics tí ń lélẹ̀? Politics jàgídíjàgan, you know, máa yìí gan. Mo ti ka díẹ̀ pa yín o. Èmi respect gan, but nǹkan tí mo kà ń pa yín ò dáa rárá. Ẹ ti ṣiṣẹ́ ń gáràjì rí, gbogbo nǹkan bẹ́ẹ̀. Bàbá lọ́jà ló yẹ kí ròyìn jẹ.
Ṣé ló ṣe mistake? Ṣé ló ṣe mistake? Ṣé ló bá sọ fún mi pé kí n jẹ bàbá àṣàlẹ̀ àwọn alápàtà tàbí kí n gbóye paranko yìí lọ́jà? Ìwọ tó dé lẹ́nu ijọ́ mẹ́ta ló máa fọ́ alẹ́ fún mi. Ó lẹ́bi o.
Ó mà ṣe gan-an. Abba, mo rò pé wọ́n sọ pé we're educated ní ẹ̀dẹ̀ were exposed with your level of education and exposure. Ṣé bó ṣe ń tó nǹkan rèé?
Ee, madam, madam, ìkan tó ń tí a láti sọ ni pé honorable ní làákàyè ni.
No, wait, wait, wait. Hey, no, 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 no.
Orí wọn ni ó pọ̀ gan ni.
Hello, hello, hello. Melanin 100. Ṣé ìwọ ni PA?
Àìkú tó bá wà wí ní kẹ̀pẹ́.
No wonder tó ń làágùn, high blood pressure ló fi ń ṣeré yìí o.
Ẹ kó bó tó ti yé owó tẹ̀wá kàn mí.
Ẹ̀yin lẹ́ni.
Báwo yẹn ṣe kàn yín?
Ẹ jẹ́ ká ṣe sùúrù.
Ọ̀rọ̀ tiẹ̀ o tiẹ̀ exist.
Ẹ jẹ́ ká ṣe sùúrù. Àìsọmọdé náà. Nínú pátì kan náà, nínú ẹgbẹ́ òṣèlú kan náà ládé ṣe gbogbo ẹ̀ báyìí. Kò tó yẹ ká ti ṣe ká má lo 10 minutes lórí ẹ̀. Àgọ̀ náà àwa ṣeré ń bì náà, àwa kábíríjì ń bì náà. Àwọn tó ní kẹ́ step down, wọ́n mọ̀ kọ́tọ́ rí náà. Ẹ lè step down sí kí rẹ̀ kàkà kó wọlé tọ̀ yìí. Ewu gbogbo yẹn, àwa jókòó síbi ń sìn, gbogbo aláti mọ ibi tá à ń lọ gangan yìí pé ilé ọlọ́ràá rè. Ẹ wá ní ká ṣe kí ni ká mórí wọgbó. Kò make sense.
Come again. Èwo ni gbogbo sáìnì wèrè tẹ̀ ń bá kiri? Èwo ni ilé ọlọ́lá àti móríwọ?
Fi wọ́n lẹ̀, olórí burúkú ni gbogbo wọn.
Làwọn wò wá wò ó
Ẹ̀jẹ̀ tó bá gbé etí mi wà á kú lẹ́sẹ̀kẹsẹ̀.
kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ṣe
Màá jẹ́ kó mọ̀, màá jẹ́ kó mọ̀ bóríkì tèmi ni wọ́n ń pè ní ọmọ òbẹ́ orí olórí wa tiẹ̀ mọ́rùn. Wọ́n ìwọ́n tiẹ̀, ṣé o mọ̀ pé bàbá ẹ gbókun ni? Bàbá tó bí ẹ lọ́mọ ó gbókun ni. Nínú ìta wa yìí, ìwọ náà máa fẹnu gbókun ni. Ó máa fẹnu gbó bí ìtọ́wọ ni. Ọ̀gbẹ́ni tiẹ̀, ẹni máa kú ló máa kú, ẹni tó máa kú ló máa kú. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún àjọ wà lẹ́nu ẹ̀.
Ó mà ṣe o. Chairman, mo rò pé tiẹ̀ lọ́pọlọ lórí ni mi mọ̀ pé tiẹ̀ tó wà lára yín gójú ìta àárín lọ. And Mr. Man, with your level of education and exposure, mo rò pé ẹ wá láti bíbáyìí láti wá tó nǹkan ni. Kò tí kàn yín o. In fact, you're not ripe enough for this.
Atọ́kùn. Tẹ̀lé egúngún ẹ̀.
Ó wà lára yín.
Express ló ń lọ yẹn, kó be careful.
Bẹ́ẹ̀ ni mò ń lọ.
Tètè lọ mú falcon ẹ̀.
Honorable, honorable,
Ẹ̀yin méjì dàbí ẹrú wèrè.
eléyìí nǹkan news ni.
No, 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 seriously, politics ò le tó báyìí.
Ẹ̀yin la fọwọ́ sí. Ẹ jẹ́ kí n lọ bá wọn kí n tákù wọn.
Okay.
Ẹ̀yin là wà bí ké. Ẹ̀yin là wà.
Good. Nínú gbogbo ìta ń sọ yìí lóhùn, àwọn Yorùbá kan já ẹ lẹ́nu máa yẹn lẹ́ǹkan tí ò yé mi lọ títí o. Ó ní ẹni tó máa kú ló máa kú, ẹni tí ò ní kú ló máa lọ àbí kíní kan. Ó dàbí pé
No, òótọ́ ló sọ. Ó fẹ́ dán yín wò ni, ó fẹ́ sọ yín dì ní.
Aṣọ mi ń dì. Ẹ máa jẹ́ bí ọmọ bíbí akọ àgbèjì mi a máa gbégbá.
Báwo lẹ ṣe ń ṣe bí ọmọdé báyìí? Kọ́ ló ó fẹ́ fògùn bá yín ṣeré wò ni.
Ogun. Ogun.
Ṣẹ́yìn fúyẹ́ tó yẹn ni.
Jazz.
Ọ̀rọ̀ politics máa ti kọjá gbogbo tẹ́ ń ṣe yìí, tẹ́ kó gbogbo àwọn ọlọ́pàá kan kiri tí ó sì kiri. Ẹ wo tí ó rẹ̀ bá di kiri, àwọn ọlọ́pàá máa ní ẹ ó yẹ fún wọn ní kò tó fẹ́ ní ìyẹn kọ́. Ní nǹkan tó dé náà MC, ọmọ ọ̀tá fọmọ ọ̀tá, owó fowó, ògùn fóògùn ni.
Ó dà, ó dà, mo ti gbọ́ ọdún, kí ló máa ṣẹlẹ̀ báyìí sí?
Ohun gangan nìyẹn. Kò tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé gbogbo ẹ̀ tí àyà ti bẹ́lẹ̀ bá ti bẹ́ sáré ni. A máa wọ ẹnìkan tó dúró gangan tó yẹ pé òun gan dúró tán. Tó bá dàrú wọn dàrú ni, ọmọ tá a máa fi jà, ogun a máa fi jà, owó a máa fi jà, bókọ́ la máa fi jà. Ẹ máa wọ ẹni tó yẹ pé òun gan dúró, tó bá dé kán jọ dé nìyẹn. Tó wọ́n á lù yìí o. Ọmọ tá a bá yín ṣeré, wọ́n á fẹ́ pa yín. Àwọn ọlọ́pàá wọ́n máa sá lọ ni.
Ẹ irọ́, irọ́, kọ́ máa sùn mọ́ mi.
Bó ìwà yẹn, a máa wọ ẹnìkan tó dúró dáadáa.
So ẹ máa ríyàn.
Ẹ farabalẹ̀.
Ó yá, ẹ pákéjì ẹ kẹjẹ kí n mọ bó ṣe máa lọ, please, please.
Nǹkan kékeré ni, nǹkan kékeré ni. Ọ̀rọ̀ ti dé gbogbo ohun tẹ́ ẹ sọ kékeré yìí, wọ́n á bá yín fa o.
Ṣé kò lọ àwọn people yóò refine na?
Ó ti sú mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi bí kàyéfì ló jẹ́ sí mi. Nítorí pé ó ju ọjọ́ orí mi lọ. Mo ń rí gbogbo ẹ̀ bí orí ẹ̀dẹ́. Bàbá, àfàìmọ̀ kó má jẹ́ pé lọ́jọ́ kan máa pòórá wọn lẹ́ni rí mi mọ́.
Ẹ pòórá olóhùn tí ẹni jẹ́ orí mi ò ní jẹ́ pòórá bíi ti báwo? Ah, kí ló ń ṣẹlẹ̀ bíbáyìí? Bá mi sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀ bíbáyìí? Ká tó dé bíbáyìí rárá rárá ni mo ti béèrè lọ́wọ́ ẹ pé kí ló ń ṣẹlẹ̀ tó sọ kọ́kọ́ fún mi. Nǹkan tó kàn sọ fún mi ni pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ kì í ṣojú lásán. Ṣé mo ṣe ni? Kí ló ń ṣẹlẹ̀ bíbáyìí? Ah, bàbá ìgbà mi, nǹkan tó kàn ń tẹnumọ́ ni pé àwọn tó mọ owó yí padà, àwọn tó nímọ̀ lòun fẹ́ rí. Mo dé sọ pé mi ò mẹ́ni kọ́kọ́ ju bàbá tó wà ní community wa, ibẹ̀ náà mú ẹ wáyìí. Ẹ kí ló ṣẹlẹ̀? Ah, orí mi ò tiẹ̀ ní jẹ́.
Ọlọ́run jẹ́ kí Ọlọ́run tiẹ̀ níjẹ́, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run jẹ́.
Ẹ̀yin màmá wa, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹ̀yin ẹ wò ó, bí ọba nídìí iṣẹ́ kan kì í dé ilé iṣẹ́ o, olè ò sì ní ìjà kó má ṣe àgbà lójú fèrè. Ẹ̀yin arákùnrin, dìde, mú ọwọ́ àlàáfíà rẹ, dìde, mú ọwọ́ àlàáfíà rẹ kó fi bọnú kòkò yìí, dìde.
Ǹjẹ́ Ọlọ́run tèmi jẹ́.
Ẹ̀yin wò arákùnrin, lọ síwájú ìta, lọ ṣa òkúta akọ mẹ́sàn-án wá fún mi. Òkúta akọ mẹ́sàn-án lọ ṣà wá fún mi wájú ìta.
Akọ òkúta mẹ́sàn-án. Mami.
Má ṣàfihàn, má ṣàfihàn, má ṣàfihàn, má ṣàfihàn. Ṣà wá.
Akọ òkúta mẹ́sàn-án.
Ìyá wa, tọmọkùnrin bá ti ṣa òkúta akọ mẹ́sàn-án wọnú ilé wa lónìí ni ìṣòro rẹ̀ ó bíyà. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ìṣòro rẹ̀ ó pòórá, mo sọ bẹ́ẹ̀ fún yín.
Bọ́dẹ̀ ẹjọ́, ẹ má bínú. Àtẹ̀kan tí mo ti jókòó síbi, mo ti rí pé mọ́tò yìí wà ń ṣiṣẹ́. Ó dẹ̀ léwu, tẹ́ bá ń lọ ẹ lè má mọ̀ pé wọ́n à ń ṣiṣẹ́. Ẹ lọ wò.
Mọ́tò mi ni mo gbé mọ́tò yìí débi báyìí náà. Kò dẹ̀ sí ṣíṣí kí n tó débi.
Bẹ́ẹ̀mi náà ṣe ń wò látẹ̀kan náà nìyẹn.
Ha! Ibo mo wà yìí? Bó mo ń ṣa òkúta ni. Ha! Ha ha ha! Mo ti ní problem. Mo ti ní problem o. Ha!
Ọmọkùnrin tó wá síta lẹ́ẹ̀kan mi mọ̀ kán tẹ́ni kan ṣà imú mọ́tò wọn ṣí sílẹ̀ náà fẹ́ lọ tì náà pòórá pẹ̀lú mọ́tò.
Ó pòórá pẹ̀lú mọ́tò.
Ó pòórá ni o.
Nǹkan tó ń sọ ni pé ó kó sínú mọ́tò, ó lọ.
Rárá mà o, wọ́n pòórá pẹ̀lú mọ́tò ni.
Ó pòórá.
Wọ́n pòórá ni.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, bàbá, mo dáràn, mo dáràn, mo dáràn.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Yé, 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 bàbá.
Ẹ̀yin tẹ̀ tẹ̀ kí n tó tẹ̀.
Ah, bàbá, bàbá, ìjọ, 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 ìdúró jáde, ìdúró, ìdúró. Ọ̀tọ̀ nìkan tí mo bá wá síbí bá ọ̀tọ̀ nìkan tí mo rí.
Kò sí problem. Hold it. Hold it. Wind down.
Officer.
Kólẹ́sò! Kólẹ́sò, bàbá àgbàlagbà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mi ìmọ̀ pé yín ni. Èmi kò rò pé nínú àwọn tá a wá dúró dè níbi tá à ń wá yẹn, àwọn ló wa mọ́tò ni. Mi ìmọ̀ pé bàbá nìyẹn.
Ẹ kú iṣẹ́.
Ọ̀gá, ẹ kú jẹ́ mẹ́ta, báwo ni business?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan ni, ẹ ṣé. Bàbá bẹ ṣe ń wò mí gidi lélẹ́yìí o. Ẹyẹ kan ó dàbí kíkọ.
Ah, ah,
No, bàbá, àníkẹ́yìn kan
Ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn.
Kì í má ṣe yẹn.
There is no need for that. Ẹ kú iṣẹ́. Ẹ jẹ́ bá yín wá nǹkan kẹ́ fi ṣe weekend.
Ẹ ọ̀gá, ẹ ṣé.
Ẹ bá mi manage. Ẹ bá mi ṣe weekend ni o.
Ẹ ṣe bàbá, kò sí wàhálà. Ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ máa lọ, kò sí problem. Kò sí wàhálà bàbá. Ẹ ṣé wàá máa lọ tí yín, kò sí problem. Ah, ẹ Ọlọ́run. Nta akúṣẹ́, ẹ pẹ̀lẹ́.
Ọ̀gá, akọ̀rọ̀ ajé sà.
Kí ló ń ta? Kí ló ṣẹlẹ̀? Ẹ máa mọ bó ṣe yẹ kẹ́ sọ̀rọ̀. Dá mi lóhùn, kí nìkan tó ń tà tó ń sọ pé mo kú ọrọ̀ ajé? Well, kò sí problem. Ṣe rí ẹ̀yin ọlọ́pàá kéékèèké yìí tó jẹ́ wípé ẹ bá wà nídìí iṣẹ́ ta ti ń ṣiṣẹ́ yìí tó ti pẹ́, àwọn èèyàn tó yẹ kí wọ́n máa súnmọ́ lélẹ̀, àwọn tó mọ value iṣẹ́ ọlọ́pàá, àwọn tó tún sì máa fún wa ní ṣéǹjì kan tá máa ná yàtọ̀ sí ìtò ẹ̀ka gbà tóṣù bá parí, àwọn rè wọ́n mọ rírì iṣẹ́ tá à ń ṣe. Wọ́n mọ̀ wípé inú òrùn tá a wà ta kàn ń káàkiri yìí, kò sẹ́nìbọ̀ tó ready àti gbọ́ wa ń bẹ̀. Kò yé ẹ̀hẹ́n, èèyàn nìyẹn, kò sí wàhálà. Wọ́n ti bù sí wa lápò.
Ṣùgbọ́n kò sí agbègbè náà ló máa yíká o. Bọ̀n tó ń dùn mí ni wípé mo sọ fún mo ní gidi leléyìí o, kó yẹ kí n nà sókè kí ó mo dẹrù.